Just actually gone there to restart it. Hopefully, it will give me what I'm expecting and what I plan or what I want to see. But still, it's still not giving me. I think it might probably, yes, at last. You, YouTuber, welcome back. Welcome, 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 ladies and gentlemen. Ẹ kú dédé àsìkò yìí. Mo kí yín ní méje mẹ́jọ, mo kí yín ní mẹ́sàn-án mẹ́wàá, mo kí yín tológun tológun, mo kí yín toníjòyè toníjòyè. Ní àṣálẹ́ yìí, ohun tá a máa ṣe ogun kò pọ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó pọ̀. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ ẹ̀yin tí ẹ̀ ń pè mí ní ìdá yìí pé ẹ má tí pè mí o. I'm sorry, some calls I cannot just ignore it because it's so important, especially when the person calling is a colleague. I don't know, maybe they have vital information to give me. Maybe something is not working properly. Maybe that is why they are calling me. Baba Ìjìnlẹ̀ Ètò, ẹ kú dédé àsìkò yìí. Terry Ọmọládé, Green to Glow Skin Research. Oòduà Today. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí YouTube, Facebook, mo kí yín. Bó tilẹ̀ jẹ́ pé orí YouTube ó pẹ́ díẹ̀ ní àṣálẹ́ kó tó wọlé, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ a dúpẹ́ pé a ti rí i ṣe, ó ti wọlé, kò dẹ̀ sí nǹkan tá a lè ṣe sí mọ́. It's there, it's there, nobody can stop it. There is no stopping us now. Ní agbára Ọlọ́run Elédùà, kò sí ohun tó máa dá wa dúró. Ọlọ́run ọba ò ní jẹ́ ká rí ohun tó máa dá wa dúró. Ní alẹ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ ohun ni mo ìbéèrè ló wà. Àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ láti àárín ọ̀sẹ̀ wa la máa sọ nípa ẹ̀ lálẹ́ yìí. Ara nǹkan tá a máa sọ nípa ẹ̀ lálẹ́ yìí ni pé ǹjẹ́ Nnamdi Kanu ìjọ ṣì wà láyé? Nnamdi Kanu, is he still alive? You might be shocked with my question. But I want you to ponder on this question for some few minutes, because there's a reason to ask. There's a reason. There's a big reason to ask. And I will give you the analysis, the reason, and the proof that Nnamdi Kanu might probably be dead. Ẹ má bínú, it's a shame that sometimes we have to run things concurrently. And running things concurrently means my eyes will have to go somewhere where my eyes are not supposed to go sometimes. Nnamdi Kanu, ǹjẹ́ ó ṣì wà láyé? Ìbéèrè mi ti àṣálẹ́ yìí nìyí. Alàgbà Nnamdi Kanu, is he still alive? And ó dẹ̀ nídìí tí mo ṣe béèrè, nítorí pé ẹ̀yin Yorùbá náà ní pé tí ò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólú. Bóyá obìnrin tí wọ́n wá ń jẹ́ kúmólú tí ò bá nídìí o, mi ò mọ̀. Ṣùgbọ́n níbi táwa ti wá nílẹ̀ káàárọ̀ òjíire, tí ò bá nídìí, obìnrin kì í jẹ́ ìkúmólú. Ẹ má bínú ẹ̀yin èèyàn mi. Bí ojú ọjọ́ ṣe rí bẹ́ẹ̀ náà la ṣe ń ṣe, bí ó ṣe gbà náà la ṣe ń fún. I have another system there I'm working with, but don't worry about it when we get there, because there are so many things that's going on that we need to go through, and I want to make sure I go through it properly with you, because without me going through it properly with you, I'm wasting your time, and it won't be very nice for me to come here and waste your time tonight. Lẹ́ẹ̀kan sí, mo kì í káàbọ̀ sí orí ètò ti àṣálẹ́ yìí pé oríṣiríṣi ìbéèrè ló máa wá, oríṣiríṣi ìdáhùn la dẹ̀ máa fún, a dẹ̀ máa béèrè ìdí tí a ṣe fún láwọn ìdáhùn yẹn, nítorí pé ìdí tí ìdáhùn yẹn fi jẹ́ bẹ́ẹ̀, gbogbo rẹ̀ náà ni a fẹ́ yẹ̀wò, gbogbo ẹ̀ náà la fẹ́ túdi rẹ̀ wò, gbogbo ẹ̀ náà la fẹ́ rí bó ṣe rí, gbogbo ẹ̀ náà la fẹ́ mọ̀ pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀ àbí kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí orí ètò ti àṣálẹ́ yìí, níbi tí a ti máa fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí gbogbo ohun tó ti ṣẹlẹ̀ láàrin ọ̀sẹ̀ wá. Kanu, Ìgbòho, a week in review ní Ohun tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí. Àwọn tó wà ní ọ̀dọ̀ DSS, I can tell you authoritatively pé wọ́n wà láyé, nítorí pé àwádìí a sì rí ìdí àdẹ̀dí ohun tó ń jẹ́ òtítọ́ mú, nítorí pé àwọn bàbá wa náà ló sọ pé ká wádìí ohun gbogbo dájú, ká sì di ohun tó jẹ́ òtítọ́ mú, ká má fi funfun pè pupa, ká má fi dúdú pè funfun ní ọ̀nà kọ̀nà. Nítorí ìdí èyí ló ṣe jẹ́ pé a máa ń béèrè lọ́wọ́ Ọlọ́run ní gbogbo ìgbà nígbà tí a bá rí ohun kan tó rú wa lójú, nítorí pé tí a bá béèrè, Yorùbá ní abèrè ọ̀nà ni ò fẹ́ ṣìnà. Àwọn ò fẹ́ ṣìnà, a fẹ́ ṣìwí, a sì fẹ́ ṣìsọ. Nítorí ìdí èyí, ká tó gbé nǹkan kan jáde, à ń láti sọ nípa rẹ̀, à ń láti wádìí ẹ̀, à ń láti mọ bó ṣe rí, à ń láti mọ bó ṣe rìn, à ń láti mọ bó ṣe jẹ́. Is Nnamdi Kanu, is he still alive? Some few days ago, Nnamdi Kanu is supposed to appear in court. But the DSS refused to produce him in court because Nnamdi Kanu was injected by a woman nurse sometimes before the 28th of July. Whether intentionally, whether unintentionally, I don't know. But is Nnamdi Kanu, is he still alive? This is a ravaging question among our mind. This is a question we need to ask. These are the questions we need to find solutions to. What happened to Nnamdi Kanu? When I got the information, I said to the person that gave me the, I can't talk about it. I need to find out the truth. So I called two people and I tasked them to investigate it. And we asked them to investigate to the highest order. And they did ask, they did investigate. And they came back to me and said to me, Nnamdi Kanu ti di ẹbọra. It's not a normal being, and it's not woman anymore. Ó ní bí àwọn àgbàlagbà ṣe máa ń sọ̀rọ̀. Tí wọ́n bá dé sọ̀rọ̀, ó ní ìdí tí wọ́n fi sọ̀rọ̀ bẹ́ẹ̀. Nítorí pé ìgbà tí mo béèrè àwọn 12 tó wà lọ́dọ̀ àwọn DSS, wọ́n ní àlàáfíà ni wọ́n wà ní. Ṣùgbọ́n Nnamdi Kanu ńkọ́, wọ́n ní pé wàhálà wà o. Wàhálà wà o, wàhálà wà o. Òkìkí ni wàhálà tó wà ń bẹ̀. Wọ́n mi kanlẹ̀, wọ́n sì ṣe àlàyé ọ̀rọ̀ fún mi. Bọ́ òkodo ọ̀rọ̀ tí mo rí dìmú ń bẹ̀ ni pé Nnamdi Kanu ti di ẹbọra. You have a right to believe, you have a right to investigate, you have to have a right to disbelieve. I can only go by what I was told. I wasn't there. I didn't witness it. I didn't go there. So I can tell you spiritually that Nnamdi Kanu is dead. Spirit, Ebora is spirit. And this is going to cause a lot of problems. Even though they've said they've killed Abiola, nothing happened. They've killed Awolowo, nothing happened. They've killed Akintola, nothing happened. They've killed that, they've killed this, they've killed that, nothing happens. So if they kill more, nothing will happen. But I want to assure you tonight that this is not going to be the era of saying, if I kill again, nothing will happen. Something is bound to happen. Something will definitely happen, and something is going to happen. They cannot do this and go scot-free, because I don't think the Biafrans will allow it to go scot-free.
Within the next few weeks, if they don't produce Nnamdi Kanu, there might be trouble. We will find out because when people get desperate, there's nothing they cannot do. Desperation, these people are getting desperate on a daily basis. And they are very, very desperate on a daily basis. I'm going to mute my microphone for a minute. Okay, I'm sorry for that. There are some few things we have to do, and we have to do it when we have to do it. Like I said to you guys, I can't ignore anybody's call because I'm not in the business of. What I said to you is this. Let me reframe it. I was told that this is what happened spiritually. The proof, we have the burden of proof on their side now to produce Kanu to us to say he's not dead. And this person will have to be the real Kanu, not the mess of Kanu, not the fake Kanu, not pretend Kanu, not a clone Kanu, or whatever we want to call it. You understand? It has to be the real Kanu. You understand? So this is what happens. So the burden of proof is now with them. Why were they supposed to bring somebody last week, this week just gone, and they refused to bring, and they now postpone, adjourn the case for that long? Why? The other one, they adjourn it from Friday till Monday. Go and bring him. The person you're supposed to bring. They are saying they've killed before and they can kill again. And this is their pretense. That's why so it's so desperate. They were very, very desperate. It might be a mistake. It might be an accident. Maybe they're trying to torture him. So they want to get information out of him. And they couldn't get all this information out of him. And they decide to say, it's okay, we're going to inject you until you talk. And the guy refuses to talk. Yes, they've taken his phone number. Even if they scrap DSS, they've done the worst already. Okay, Grace Ajishafe, you can, that is what they know. This is what I was told. I can only go by what I was told. It's likely, Bolaji, it's likely that maybe that is the reason. I don't know. I wasn't there.
I asked things spiritually. I asked things spiritually. Maybe tomorrow, maybe I will ask from somebody else as well spiritually again and find out what actually happens. I don't want to put my own judgment in there. I don't want to put my own personal judgment in there. So I will let other people judge that. I will not be the one to say this is what happened or that is what happened. I will have to rely on other people to tell me exactly what happened, and I will go by what they said. I will not be saying it myself that this is what I'm saying. It will be. And they said to me, the 12 people in custody are not dead. They have them. I don't want to speculate that is why Buhari traveled to London to sort things out. You understand? Yes, Oduduwa has arrived. I'm putting a lot of caution there because I wasn't there. But this is the information I've been given spiritually. I don't want to play anything, put any voice note out there. Fracas. Well, fracas can start. I don't fracas. I don't do fracas. I'm a gentle boy. Let me tell you one thing. If you like, come online and tell me my head is like coconut, I'll just laugh. Okay. If they said that, what I'm saying is this, right? But I can guarantee you, I don't know, I haven't been to DSS facilities before. I haven't been locked up in Nigeria before, so I don't know how it looks. Maybe it's an open jail. Everybody mingle, men and women mingle together. But where I live in England, if a lawyer come and see somebody, they take that person to an isolated place and they talk. I don't know how everybody will see everybody. Maybe Sowore might be able to tell us because they maltreated Sowore there as well before in the past. Okay. Igboho was in court on Monday. I want to specifically thank Lola Malik, lawyer Dr. Malik Falola, for the great job that he did. He was commended by the supervisor of the legal team during the week. If you haven't watched that interview, I think you might want to go and watch that interview. Kingsley, we're waiting for that. This government in Nigeria are callous. They're evil. They're terrible. They kill without remorse. They kill without any issue. They kill without any worries. They kill without thinking twice. They don't think twice before they kill. Let me ask you one question. The day they went to Ambassador Sunday Igboho's house, do you think they go there to arrest him? Or do you think they go there to assassinate him? And if they manage to assassinate him that day, They will deny all responsibility. They will. They will deny ever being involved. They will deny every knowledge of it. They will deny everything. They're full of that. Igboho is not dead. Why would Igboho? So America wants to do it properly, and Nigerians don't like doing it properly. Nigerian governments, they don't like doing things properly. Because these people are non-entities. And when I mean non-entities, they are real non-entities. They are not mentally sound. I will get there. Sister Kristen, we'll get there in a minute. We're going to get to that one. We're going to talk about what's happening in Benin Republic or in Benin. We're going to talk about that. I won't argue. I'm giving you my own version of the story. It's not left for you to give you your own side of the story. Your own side of the story is what matters now. I'm telling you what I know, what I had. What you can do is actually tell me what you know. If God was not on our side the day they went to Oloye's house, and God forbid, they will have done commit a lot of atrocity there. And take the body away. If Lady K was not smart that day to do what she did, do you know what might have happened? It's a shame that we have a government. We have people we call government, but they are not government. They're actually vampires. And they use what they did, what they said to in court on Friday to the people in Oloye's house.
As a cover up. Because people will have asked question, if you can bring those people, what happened? Why can't you? If you can bring those people, why can't you bring Nnamdi Kanu? But the way it looks now is that we didn't bring that one, we didn't bring this one, is our pattern of life. They were lie to us, unknown gunmen. And if care is not taken, they will do it and do it and do it over and over again. Back to all the things that happened during the week. Benin is playing prank with Nigeria, with Yoruba, with CSI. Benin is playing prank. They've said that. You know why our people were doing that? Because the news has become stale. The enemy wants to put something down so that we can keep talking, and then we will talk and debunk what they're saying. They want to know what's going on. It's a shame. What is going on in that country? What can anybody do? Did the Nigerian government actually try to extradite Chief Sunday Igboho back to Nigeria? Did they have a representative in court? No, they didn't present anything in court. We had story that a lady came and delivered a letter. A lady brought a letter to that place. I spoke to the lawyers, not lawyer, but lawyers. And they said to me, no, Nigerian government did not put anything in court. They didn't put anything up in court. I don't know where that story comes from. Yes. People will say so many things that are not necessarily true, including myself. Maybe out of mistake, maybe out of ignorance, maybe out of stupidity, maybe people are looking for popularity. I'm the one that put this one up first. Or this news came from me first. At the moment, Prince Roland ẹ káàbọ̀ sórí ètò. At the moment, the government, the United Nations cannot do anything to them because they don't see it as a crisis yet. They see it as internal problem at the moment. And remember, the Armenia will be saying it's an internal, it's some boys disturbing peace. That is why the government of Nigeria want to ban the press from reporting things that are happening. Because the more they can ban, the harder it will be for international community to find out. And not just to find out, the harder it will be for them to do something about it. At the moment, if there's a problem, These people will just go to television news organization and pick up their news, pick up their files. But we wanted to preempt these people and expose them to the international community more. That is why somebody put out that petition that says Senate hearing, whereby some victim will have to go to America and testify that this is what happened to them, this is what happened to them. But unfortunately, my people, you, my people are not signing. Some people are not signing this. Some people are not talking about this. Some people are not doing anything about this. And it's a shame. Thank God for wisdom of God. The same spiritual guidance I seek when we want to send Lawyer Falola to Nigeria, to Benin Republic. The same spiritual guidance I seek about this Nnamdi Kanu case. The same spiritual guidance. And thank God that Lawyer Malik Falola went to Cotonou. It will have been a different story. Because since CSI was arrested, they handcuffed him till Saturday when Lawyer Falola gets to Benin Republic on Friday and met CSI on Saturday. And that is why he fights it out that you can't handcuff this guy. It's not a criminal. Ṣó fàdíyà ni? Àbó jalè? Kí ló ṣe? Ó wà níbí báyìí láti mọ̀ lẹ́yìn ẹ̀ tún dé lọ́wọ́ ẹ̀ dé lẹ́sẹ̀. That's not on. And he argue out before they take it out. And thank God this gentleman has been able to do exactly what he planned to do before he left France. Letter to letter, word for word. He's working with people on the ground. There's a team of nine lawyers. But if he hasn't gone there, God knows what will have happened. Red Cross cannot get involved with the political thing wrangling. They're there for humanitarian purpose, and they should stick to that one. Otherwise, these people will start messing them up. I need to tell you something. I need to inform you something. I need to brief you on something. This government in Nigeria, they are 1,000% evil, or above evil. And I have some information as well that they might want to declare a state of emergency before 2023 because they know that 2020 election is not going to hold. People are wising up. And because people are wising up, they know it's not going to be possible. So the only thing that we want to do is to cause trouble, which we're planning to manage very well, and declare a state of emergency so that Buhari will stay in power beyond 2023. And you know what Ifa said about 2023? If we're still in this in 2023, our street will be littered with dead body and nobody will collect it. I hope you hear that. For your information, for your information, For your clean, clear information. This is an information for those people who still believe in one Nigeria. And some people that came out in London on Thursday to come and demonstrate for Keep Nigeria Together. By the time they start finding this dead body on the street, I hope it won't be too late for them then. Which one do you want me to say again, sister? My sis? Okay. If we don't kill this evil government before 2023, the street will be littered with dead bodies. And the dead body will be left there to rotten because there's no one to collect it. There will be nobody to collect it. Fajuke from Elisha. Fajuke the chemist. Am I right? Fajuke the chemist? Fajuke from Elisha. Elisha, am I right? There's so many things I don't understand among our people. Our people, they don't know how to look into the future, how to plan ahead, how to predict things ahead. And it's a shame because it's affecting us badly. Whereas, if you can see things in a better way, maybe things would have been better. One of my sweet mommy have just sent me a message. I want to find out what she said. Our people, we like to rancor among ourselves. Our people like to say, "I want to pull somebody down." Our people, they like to take the glory. Our people, they like to do rikishi, ọ̀tẹ̀, àbòsí. Whereas, if we all confront the problems squarely, it will have been better for us all. It will have been better for us all. But we don't like to do that. Ó dàbí orin Shina Peter ni. Ó ní tó bá jẹ́ ọmọ kékeré lọ́lọ́run gbéga, wọ́n á bẹ̀rẹ̀ ọ̀tẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ ọ̀tẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ rìkíṣí, wọ́n á lọ́mọdé ìjọ́un. And it's a shame. We know that will not solve our problem. We know that will not help us. But that is what we always like to do. Excuse me, guys.
Thank you. Thank you. Thank you. Okay, I've managed to put a name to a face today. Thank you. Thank you, guys. Thank you. Thank you, my brothers and sisters. Thank you, my family. Thank you. Thank you for that. I really appreciate that. Monday, we went to court and stayed in court till 11 something in the night, from about 10 o'clock in the morning. That's about 13 hours marathon. 13 hours marathon. That was very hard. That was seriously hard. I want to appreciate all of you. I'm just putting something together quickly. If anybody says to you, maybe the Nigerian government want to take CSI back to Nigeria, I don't believe it. I don't believe it. I'm not saying it's not possible, because there will be some bastard always. There will be some evil always. But evil will always fall. Evil people will always mess themselves up in the end.
Evil people will always get into trouble in the end. Evil people will never, never succeed, no matter what they do. It might look as if they're succeeding, but it won't take long. Evil people àtúbọ̀tán wọn máa ń bàjẹ́ ni. Evil people, tí aláàárọ̀ bá ní kó dáa fún wọn, alálẹ́ máa ní kó bàjẹ́ fún wọn ni. Kò dẹ̀ sẹ́ni tó lè ṣe tí aṣebi ò ní gba ẹ̀san. Yes, that is the problem. But still, our people just wants to cause trouble. I want to tell you something today. Anybody that does not run away from evil, no matter how long it takes, they will definitely get into trouble. Thank you, thank you, thank you, thank you, thank you, thank you. Let me say something to you quickly while we keep talking. The lawyer we sent from France to Cotonou, we paid him a lot of money. Before he left, we paid him 4,000 euro. And people have been asking me, "Can we support?" And I said, "Not yet, because I want us to get to a place." And I'm happy we've gotten to that place now where we can support with this. We're going to pay him another 4,000 euro tomorrow or next tomorrow as soon as we can raise the money. And I'm sure you can help us raise the money. And when CSI gets to Germany, we're going to pay him the balance of 8,000 euro. The reason we negotiated it that way is to make sure that the lawyer will work very, very hard to make sure everything happens for CSI, which is going to be to our own advantage. So, on this note, I'm going to put a link there If you think you are capable, if you think Igboho Oòṣà is your hero, if you think this Lawyer Falola expenses is necessary, please support it. The link is for £50, but you can multiply. You can do multiple of 50s. You can change quantity. You can put, if you put one, it will charge you £50. If you put two, it will charge you £100. If you put three, it will charge you £150. That is So I'm going to put it there. If you think God has laid something in your hand and you want to support this, I have to raise £4,000 by Sunday, Monday. To pay the second part of the deposit. The arrangement was that we pay half now and we pay half later. So we've paid half when it was, we've paid a quarter when it was leaving France because we were so desperate. And then the second quarter of the deposit is now due. And I'm sure you must have heard about this money on some of my interview. Buhari government does not care whether freedom fighter died in custody or not. They don't give a damn. So I've pinned it on both WhatsApp, both YouTube, and I've pinned it on, not that one. I've pinned it on both YouTube and Facebook. And if you want to help, that will really, really help. If you think God has put it in your heart, in your mind to help, I've put a clause on it so that when the payment reach €4,000, you won't be able to pay. No, the money will not cover Salami. It only cover Lawyer Falola, the one we take from France. This money we only take this money is only to cover Lawyer Falola, the lawyer we took from France to go there. He went to Republic of Benin specifically for this case. And he has done what he promised to do. He's just waiting for the results to come. So, the number to call tonight, I'm going to show the number. In case you want to ask question about this, in case you want to know more about this, I can explain. Remember, I will not give out sensitive information. I will not give out sensitive information. Remember, I will not give out sensitive information because there's no point in me giving out sensitive information. It won't work. It doesn't work. It won't work. So, and we're not going to put our dad, our brother, our ẹ̀gbọ́n, our Olóyè in problem. Yes, the country has been hijacked. Totally hijacked by these Fulani people, unfortunately. And some people still did not understand what is happening. Some people still think business as usual. Some people think things is going to stay the same way. Okay. Thank you very much, Mommy, for asking for that. I've actually sent it to you. And I will want to appreciate people. Guys, you are fantastic. Can I mention names? Can I mention names? I want to know if I can mention names. You can change the quantity as well. You can change it instead of, if God put it in your mind more than 50 pounds, you can do it twice, you can do it three times. But I really want to thank you for this. So, if you have any question to ask about this payment, no, Republic of Benin Court are not doing anything bad. There's no need to call them out. I can assure you that. So that is the number to call if you want to get involved. If you want to say anything to me, if you have anything to say to me, that is the number to call. If you want to ask question about this, yeah, can I call? You don't want me to mention name? But I might not mention the full name because I'm still going to read some name later on to say, this person give us money, this person give us. I might not read the full name. I will probably read the initial and the first few letters of their name and the amount they gave. The reason being that, hold on, if you do the 50 pounds, maybe we won't get there quickly. Should we change the base to 100 pounds? If you want me to change the base to 100 pounds instead of 50 pounds, please let me know. If you want me to change it from 50 pounds to 100 pounds, because if you're trying to raise 4,000 pounds and we're doing 50-50, so it means about 40, 80 people we have to give 50-50 pounds, which is not bad. Thank you, Sister Grace. I've sent it to you as well. Okay, I'm waiting for your answer. Do you want me to change the base thing to 50 to 100 pounds instead of 50 pounds? Okay, I have a caller. Hello, caller. Hello, sir. Hello, caller.
Hello.
Hello, mommy wa. Ẹ káalẹ́ o.
Am I calling the Heritage?
That's correct, ma. You're calling Heritage.
Okay.
Nípa owó tí wọ́n ní ká ṣe iye tó ní kó fẹ́ fún yín.
Bẹ́ẹ̀ni.
Please, can I have the account that I can send my own, the one I can do? And I want to say something about wípé kíní Yorùbá Nation yìí, ṣé mi wà live?
Ẹ Ẹ wà live ma o.
I don't want nobody to hear. Okay. Wípé I don't want pé mi fẹ́ káwọn èèyàn máa gbọ́ òun. So I'm thinking about like we can still continue promoting the Yoruba Nation online, like a group, like a group pé ká wà lórí social media, like pé ká máa promote ẹ̀, ká máa kọ́ máa Yorùbá Nation now, like ẹ̀ mọ̀ pé àwọn èèyàn sí ní Nàìjíríà tó ń polówó kiri. So nísìnyí we can do online one, like pé ká máa polówó, ká máa sọ lórí internet, ló pé ká pọ̀ jù sórí àwọn blog, àwọn irú tàwa ti fẹ́ gbẹ́ sí bíbá, like a 5 or 10 or 15 people, like pé ká máa ṣe kìíní yẹn. Pé èyí tí nǹkan tí mo sọ yìí ní I don't have to sọ Yorùbá yẹn dáadáa. Wípé
But à ń gbọ́ yín mà, à ń gbọ́ yín dáadáa mà.
Pé ká máa polówó yẹn, pé ká máa ṣe, ká máa ṣe kìíní yẹn lórí ṣe, ká máa sọ like pé like tọ́ba irú tọ́ba fẹ́ ṣe Olympic yẹn ní ìṣẹ́ mọ̀ pé there different kind of people will be there and we will talk about Yoruba Nation one time. We will just show it outside, CNN, anywhere, so everybody can see what is going on. Pé okay, àwa tá a wà ní ibi báyìí náà, we can talk about something like that. Kò ṣe pé nítorí àwọn tó wà nílé nìkan, like àwa náà ká lọ síbi iṣẹ́ ta dé, we have to do something, like to put it on the social media, like everybody will be on the Zoom, not talking about anything, just say about Yorùbá Nation. Èyí kan akọ̀wọ̀ pé ẹ̀yin tẹ̀ wá ń dára sórí àwọn gọ́rọ̀ àwọn tó àwọn tó jẹ́ pé British la fẹ́ pariwo wípé ẹjú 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 wá sílẹ̀, let us go. We just put it on the social media, like pé ṣé nǹkan tí mo sọ ti èmi sà?
Èyí mi.
And I was thinking about, because I live in Texas, I was ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọ so six ní bíbá ẹ̀ nísìnyí. So that is what I was thinking about. And if you can send me the account number, so if I can pay one time, I'll pay two times for the lawyer.
No problem at all, ma. I really appreciate that, ma. God bless you.
And I'm thinking about, I want to do a sticker, like if I go to a store, how much is a sticker that I will just give it out here? Like the way I'm in Texas here, is a Republican state. So, àti bẹ́ẹ̀ pariwo náà púpọ̀. Àwa kọ̀ọ̀kan tá a bá lọ sí sọ̀dà máa bá àwọn èèyàn sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
I need a sticker.
Okay.
I don't know how much it's going to cost.
What I would do ni pé tá a bá ṣe show tán mà, ẹ pè mí later ká lè sọ̀rọ̀ ńpa ẹ̀ mà.
Okay.
Ẹ ṣé mà.
Okay, sir.
Thank you. Hello. UK, hold the line, please. Auntie, hold the line. America, please hold the line for one second. UK, go ahead, ma.
Heritage.
Yes, ma.
Ẹ káalẹ́ sà.
Ẹ kálẹ́, ìyá wa.
Ẹ kú ètò.
Yes, ma'am.
Ọlọ́run àkókò máa fún wa ṣe.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi send the account details sí orí fóònù tí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí tẹ́ bá ṣe tán.
Okay, ẹ kàn sọ pé ẹ kàn send message sí mi lórí nọ́mbà yìí pé, ah, no, use the link, because that way it will be easier to account, because on that platform they can say this is how much everybody has donated through this link. So you use the link.
Link wo ni máa lò?
Ẹ máa send the link yẹn sí yín nísìn.
Ok, ẹ send ẹ sí mi.
Ṣe máa send ẹ sí yín nísìn.
God bless you.
Ẹ ṣé, mo dúpẹ́ mà.
Ọlọ́run á jẹ́ ká délẹ̀ lérí. Then kankan wà tí mo fẹ́ bá yín sọ bọ́ mi ò fẹ́ bá yín sọ lórí afẹ́fẹ́.
Àmín, àmín. Ẹ tá a bá ṣe tán gbà yẹn lè pè mí.
Tó ń jẹ́ kí inú mi bàjẹ́.
Nǹkan kan.
And àwọn èèyàn sọ pé kẹ́ má máa gbé fóònù orí afẹ́fẹ́. Ṣé wọn pé gbà mí lè wà tó yẹ pé emergency máa wà táwọn èèyàn máa pè yín, tẹ́ máa ní láti bá wọn sọ̀rọ̀. Èmi ò rí nǹkan tó rọrùn nínú ẹ̀ pé kẹ́ máa gbé fóònù kúrò, kẹ́kọ̀ọ́ fi bẹ́ẹ̀ nìyẹn sọ̀rọ̀ briefly. Ó lè jẹ́ emergency now, you don't know.
That's true.
So So time wo mo lè pè yín?
That's true. Ẹ lè pè mí immediately tí n bá ṣe tán or sometime by 11, 10:30, 11 láàárọ̀ la mà.
Ok, ìgbà wo lẹ máa ṣe tán lálẹ́ yìí?
Máa ṣe tán by 12:30, 1 o'clock máa ṣe tán mà.
Ok, máa pè yín. Ṣé rally wà lọ́la àbí?
Bẹ́ẹ̀ni mà, bẹ́ẹ̀ni mà.
Ok, máa try láti wá síbẹ̀.
That would be very nice.
Máa pè yín lọ́la.
No problem at all, ma. Ẹ ṣé, mo dúpẹ́, ma. Thank you, ma.
Ẹ ṣé gan.
Thank you. Bye bye.
God bless you richly.
Yes, ma.
Bye.
America, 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 you are online with me.
Hello.
Ẹ kálẹ́, ìyá wa.
Hello, Heritage.
Yes, ma.
Ẹ káalẹ́, sir.
Yes, ẹ kálẹ́, ma.
Ẹ kú akitiyan, Ọlọ́run á kúkú fún wa ṣe.
Àmín, àṣẹ Èdùmàrè.
Àwa tá a ti lá hypertension àpò.
Ẹ jẹ́ kí n yọ hypertension yẹn kúrò lálẹ́ yìí kẹ́ tó sọ̀rọ̀ yín, mà.
Ẹ bá mi yọ kúrò.
Níwájú Ọlọ́run àti ènìyàn, ọba tó pọ̀ nípa àti agbára Ọlọ́run gbogbo ẹ̀dá ènìyàn.
Kábíyèsí.
Mo ṣe àwọn ìwádìí kan lórí ọ̀rọ̀ olóyè. Mo rí i pé a ní kábàámọ̀ lórí ọ̀rọ̀ olóyè.
Àmín Jésù.
Olóyè dẹ̀ máa wá sí Europe, wọ́n máa ṣe international rally ni.
Àmín Jésù.
Olóyè will be going from one place to the other. Nǹkan tó máa ṣe nìyẹn. Ṣó yé yín? So I want you to put your mind at ease lórí ẹ̀. Mi fẹ́ kẹ́ ní hypertension rárá. Hypertension ò ní tọ́ sí yín ní agbára Ọlọ́run. Ó yẹ sọ tí yín mà.
Báwo ni àwa tá a wà níbí? Mo fẹ́ contribute sí nǹkan tó wà níbí tó lọ́ọ̀yà.
Ok. Mo ti màá sẹ́ ẹ kàn send payment, ẹ kàn sọ pé Ìgbòho lawyer, ẹ kàn send the text message sí mi. Ẹni tó bá fẹ́ contribute, tó bá lè get link yẹn online, ẹ kàn send the message sórí WhatsApp yìí, Ìgbòho lawyer. Please don't write story o, because when you write story, it will be too much for me to manage. Just say Ìgbòho lawyer and I will send it to you. Ṣé gbọ́ mà? Ẹ ṣé, mo dúpẹ́.
Very good.
Ìgbòho lawyer.
Ṣé sir.
Ẹ ṣé, mo dúpẹ́. Thank you. God bless you. Ẹ ṣé o. Mrs. Soyinka, I hope you are not living in Kent, because if you are living in Kent, it means you are the wife of my brother. Okay, I've kept it in £50 because people say £50. And the good thing about it is that people are actually responding, which is very, very good. People are actually responding, which I appreciate, and I'm not taking you for granted. And we will. The reason I want to use this link only is because it will be easy for me to actually analyze and say, this is what came in from this group, this is what came in from that group. It's like selling àwọn nǹkan kan. Hello, ìyá wa.
Hello, sir.
Hello, mummy wa. Ẹ ǹlẹ́ mẹ́wọ̀n.
Mo send message kan sí yín, sir.
Ní ìgbà wo? Ní ọ̀sán, ní ìrọ̀lẹ́ yàbí?
Nísìnyí. Nítorí pé mo fẹ́ sanwó sí kinní Ìgbòho, but kíní mi mọ́ wáyé tí káàdì mi decline. Mo wá ní ṣé kí n sọ sí account.
No, ẹ má san sí account, ẹ try lọ́la again. Ṣé ẹ try lọ́la again? Ṣé because a bá san sí account tèmi, right, it can get lost in my account, and I don't want that. I want it to be very, very transparent. Ṣó yé yín?
Okay, so mo ń try láti mo yẹ ṣe wo program yẹn. Mo wá try láti fẹ́ ṣe. Ó dẹ̀ ń rí decline yẹn, mo ń wonder kí ló ń ṣe.
Nǹkan tẹ́ kàn lè ṣe ni pé in most cases, when you turn your phone off and on, then we work in most cases. Ṣó yé yín mà? Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run á gbà fún wa o. Ojú ọ̀nà tí yín. Thank you, ma. Uh, I want to thank everybody who has been sending messages. I want to appreciate you, people who has been trying to support this. It is going to be something that we're going to make it very, very transparent because we want to make sure we are accountable to this. Like I said to you, I will always make sure I protect my name because orúkọ yẹn, èmi kọ́ mo lórúkọ yẹn, bàbá mi ló ní, ó dẹ̀ ti ní kí n má bà orúkọ òun jẹ́, and I will make sure I didn't spoil his name. I will make sure I didn't spoil his name. For that reason, I will have to do it diligently. Okay, some people are having a luck about doing it because some people's things are rejecting it. I don't know why. Okay, if you don't have email address, I think I know what happened. If you don't enter your email address, it's going to reject it. If you don't enter your email address, it's going to reject it. I think maybe that is why it rejected. Mummy wa, ẹ káalẹ́ mà. Ọlọ́run á gbàdúrà yín mà. Mo ti rọ́wọ́ yín mà. Okay.
Sọnù, ẹ má jẹ́ kó sọnù nínú account yìí.
No, the reason being that, ṣe mọ̀ pé owó yẹn, owó tèmi á wọbẹ̀, owó tí eléyìí náà á wọbẹ̀.
Mo mọ̀ pé nǹkan tẹ̀ ń sọ náà nìyẹn. Tó bá dẹ̀ ti pa tọ́mọ bá ti papọ̀ má sí, èèyàn ò ní lè dánmọ ọlọ́mọ mọ̀.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
Ìyẹn mo fi sọ wípé ìjọ tẹ̀ jẹ́ ká máa dánmọ ọlọ́mọ mọ̀.
So torí ẹ̀mí ṣe fẹ́ kó wọ account mi kó jẹ́ bíbá ẹ̀ ló ń wọ̀.
Ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ béèrè nǹkan kan. Kí ni federal government ń ṣe? Federal government ní àbí DSS pé àwọn 12 náà kó lọ lé Ìgbòho?
Ó dà pé Ó dà pé wọ́n ti yànnà náà ẹ̀ pé it's a slip of tongue or mistake or something like that.
Àwọn mẹ́ta làwọn kó.
I think lawyer.
Ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ kí prime ẹni tá à ń sanwó fún kó jọ torí Ọlọ́run, á sì máa á dà àwa náà ládàá gbogbo owó ẹ̀ bó bá fẹ́ gbà sí àmá ìdí. Àwọn Fúlàní wọ́n ń gbèrò ibi ní Benin Republic.
Ṣe mọ̀ pé
Ẹ kàn fi etí àti ẹsẹ̀ àti ojú kan fi sílẹ̀ o.
Mummy, ṣe mọ̀ pé
Wọ́n máa padà sí Nàìjà o.
Mummy, ṣe mọ̀ pé I don't do things only in the physical. I do things both physical and spiritual. So we're working on that side spiritually as well. Ọlọ́run á dẹ̀ gbà fún wa. Bami TV, what's your email address? Bami TV. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run á dúró tì í mà. Thank you. Bye. Bami TV, what is your email address? Sister mi láti Abẹ́òkúta, ẹ ti sùn. Sister mi láti Tótóró, mo rò pé tí máa sùn ní o. Ẹ̀yin àgbàlagbà, ó yẹ kẹ́ máa tètè sùn. Ọlọ́run ò ní dá yín láàmú o. Please try as much as possible to put your email address there. Otherwise, it will fail. Because we want to make sure we're very transparent, because I will send you a thank you note about it as well. I can see so many payments that are being failed. Sister láti Oklahoma. No, I mean, when you're paying, try and put your email address as well. It makes it easy to work out, to work with. It's bound not to fail if you put your email address. Bami TV. Ẹ ṣé, sister mi o, mo dúpẹ́ o. Okay, ó ti yé mi gbà yẹn. Yes, I've seen yours as well. I've seen yours. Mommy wa Esther Akinpelu. Mommy, I salute una. Thank you very much. The way you guys are doing it, I think we will have enough money tonight. We might even just finish it tonight because I can see you guys are doing it a lot. I want to appreciate you. I want to thank you. I want to commend you. And you're just going to make it easy for me because that way I won't be hiding from this man. That will be about 50, that will be about 60, 60 something, less than $70. Okay. Ìyá wa, ẹ káalẹ́ mà. Ẹ̀yin kọ́ lẹ wà nínú fọ́tò yìí ṣá o.
Yes, èmi ni now.
Ẹ̀yin kọ́ jọ, mo ti rí fọ́tò yín rí náà, ẹ̀yin kọ́ lélẹ̀.
Mo lè mí ni, kí ló dé?
Ẹ ṣàfẹ́ look young by force by fire. Ẹ́.
Ẹ ìwé ní kẹ́ ẹ jókòó sí.
Ọlọ́run á gbàdúrà yín.
Ẹ máa ṣe nà. Àbí o, àbí.
Ọlọ́run ní dójú àdúrà tì yín.
Àmín, àmín. Láṣẹ Èdùmàrè.
Àmín.
Ọ̀rọ̀ tí olóyè wa yìí ni àwa náà gbọ́dọ̀ contribute.
Bẹ́ẹ̀ni mà.
Ó di dandan.
Bẹ́ẹ̀ni mà.
Ó di dandan.
Ẹ ṣé, mo dúpẹ́.
Bó ti yẹ pé wọn lẹ́nu wọ́yọ̀wọ̀yọ̀ kan, wọn fẹ́ káwọn èèyàn contribute, bó ti rọ́nà pa.
Ah.
Dandan káwa contribute. Ẹ kúkú mọ̀ wọ́n.
Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ àwọn lẹ́nu kankan. Ẹ jẹ́ ká máa ṣiṣẹ́ tiwa lọ, ká kàn máa ṣiṣẹ́ tiwa lọ́n tiwa.
Bẹ́ẹ̀ni, irọ́ náà ti tẹ̀ pa. Àtijọ́ bẹ̀rẹ̀ kínní yìí, a máa dúró ti olóyè títí láéláé ni.
Definitely.
Torí kò ṣèkà fún wa.
Ah, ire náà ṣe fún wa o.
tiwa Ṣe. Àwa Yorùbá táwa wà nísìn, àní dára wa. Àwọn ọ̀dàlẹ̀ ní kán máa dára wọn lọ, wọ́n dẹ̀ máa bálẹ̀ lọ ni.
Àmín.
Àwa Yorùbá tòótọ́, a máa dúró tira wa títí ayérayé ni.
Àmín.
Fúlàní ò ní forí tiwa pàgùn.
Àmín.
Wọn ò ní gbalẹ̀ lọ́wọ́ tiwa.
Àmín.
Torí àwọn ò kì í ṣe ọmọ, àwọn ò ń ṣe ọmọ Fúlàní, àṣẹrú Fúlàní. Ọlọ́run rán àwa sáyé pé káwa wá ṣerú Fúlàní. Ilẹ̀ tiwa yẹn ò ní di ti Fúlàní.
Àmín.
Torí gbogbo wa náà ta bímọ sí diaspora ń bí, ó pẹ́ ó yá kò sí ni. Àwọn ọmọ wa náà wọ́n á fẹ́ lọ sílé. Àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn ló dẹ̀ tiẹ̀ ti ń lọ tó ti fẹ́ ṣe nǹkan síbẹ̀. Àìlọ́ wọn ò ní ṣerú Fúlàní lágbọ́rọ̀ Ọlọ́run.
Àmín.
So, ìṣòro tí olóyè wa wà yìí, Ọlọ́run ayọ̀ wọn kò ń bẹ̀.
Àmín.
Wọn ní kú síbẹ̀.
Àǹtí mi, kò ń ṣe wọn sí nínú ìṣòro, wọn sí nínú ìṣòro. Wọ́n wà ní how to propel us. Tẹ́ bá mọ nǹkan tó ti ṣẹlẹ̀ nígbà tí olóyè tí kìíní ti ṣẹlẹ̀, olóyè has been able to put Yorùbá nation on the international agenda.
Bẹ́ẹ̀ni, wọ́n gbìyànjú.
Ṣé So because nígbà tó ti mú tí gbogbo kìíní ẹ̀ ti ṣẹlẹ̀, every day people are demonstrating in front of Downing Street, every day, every day, which is very, very good, which is very, very good.
Wọ́n gbìyànjú. Àwọn máa join nìyẹn. Àwa náà máa wá.
That would be very nice.
Àwa gan.
That would be very nice.
Yes, why not?
Ṣé Ọlọ́run á fún wa ṣe, ojú òní tiwa. I really appreciate you. Màá send ẹ̀ sí nísìn.
Ah, of course.
Màá send ẹ̀ sí nísìn.
Of course.
Màá send ẹ̀ sí nísìn. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé.
Thank you. God bless you.
Okay.
Bye bye.
Yeah.
Thank you.
Yeah. Ó dára. Yeah, bye.
Hello ma. Hello ma.
Mo ní kí yín ni o.
Ẹ ṣé jàre, Ọlọ́run á dúró tì yín ma.
Hello.
Hello ma.
Yeah, ẹ kọjá mẹ́ta.
Ọlọ́run á dúró tì ọjọ́ kan pẹ̀lú ma. Ojú òní tì yín ma.
Yeah, kíní yẹn ti wọlé, ó dà pé wọ́n ti fún mi confirmation.
Èmi náà ti rí bẹ́ẹ̀, mo ti rí bẹ́ẹ̀ ma. Mo ti rí bẹ́ẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run á dúró tì yín, ojú òní tì yín ma. Thank you very much ma. Thank you ma. My mother, good evening ma.
Hello.
Hello ma.
Hello.
Hello ma, ẹ kálẹ́ ma.
Hello.
Hello ma, ẹ kálẹ́ ma.
Yeah, nǹkan tí mo fẹ́ sọ ni pé ibi tí Buhari ti ń ṣe tó yẹ àwọn Boris Johnson tó invite ẹ̀ fún educational something yẹn, ṣé èèyàn lọ rally bẹ́ẹ̀? What is a big taboo? Ṣé kò yé yín?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní invite, wọ́n tó wá invite Kenya náà wà, ṣe pé ó ń gún mi lára bí abẹ́rẹ́ ni. I don't know how to explain it.
Ó lè má jẹ́ àwọn méjì ẹ̀ náà invite wa, kó jẹ́ gbogbo Commonwealth náà wọ́n invite wa ma.
Okay.
Ṣé
Àwọn èèyàn wà ń bẹ̀ náà, ṣé èèyàn lọ rally bẹ́ẹ̀ ni?
Èèyàn lè ṣe rally bẹ́ẹ̀, èèyàn lè ṣe rally bẹ́ẹ̀.
So
I don't think anything should stop us from rallying there. Màá sọ fún àwọn organizers yẹn lọ́la because èmi kọ́ ni mo wà ní in charge rally yẹn. Okay.
Bẹ̀tí èèyàn bá mọ bí tí bàbá kan fi joint síbẹ̀, kí èèyàn lọ pariwo ń bẹ̀.
Bẹ́ẹ̀ni ma.
Because this people, wọ́n ṣe bí pé ìgbà tí wọ́n bá mọ nǹkan tó ń go on, a lot is going on, people are dying every day. Ó wá fún education, there is no education in his own side. Ní last week, wọ́n kidnap àwọn ọmọ student, week for wọ́n kidnap àwọn student. Àwọn ọmọ, ṣé individual parents ló sanwó school fees àwọn ọmọ? Ṣé gọ́ọ̀mẹ̀ntì gbé free education sílẹ̀? No. So educational summit wo ló wà fún?
Ọlọ́run á fún wa ṣe mà. Ọlọ́run á fún wa ṣe. Ojú òní tiwa. I really appreciate you, mummy wa. Ẹ ṣé gan ni ma. Thank you ma.
And then mo rí face cap tí lady tó bá yín ta shirt yẹn wọ̀ lánàá. Bẹ́ẹ̀ lẹ́tà yẹn náà.
£10 ni ma.
Face cap kékeré báyìí.
£10 ni ma.
Kò bó borí.
Yeah, they have one. Ben, £10 ni ma. That one is even more expensive than the full one, but we just kept it at £10.
Okay.
Ṣé yìí ma?
Okay.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Màá jẹ́ kẹ́ ẹ mọ̀.
Ọlọ́run á dúró tì yín. Ojú òní tì yín.
Nice night.
Thank you very much. Thank you. Bye bye ma. Thank you. I want to thank every one of you for what you're doing. You've been reaching out to this a lot. You've been reaching out to this for a lot. If it fails, if it didn't go through today, you can try tomorrow. Sometimes it might not go through immediately, but if you try later on, I can assure you that it will definitely go through later on. So, hello, Baba Wow.
Ah, ṣé mi ti já irọ́ mi já yín? Hello bàbá, ẹ kalẹ́ ìyá wa o, ẹ kalẹ́.
Ọ̀rẹ́, mo ti make payment yẹn because ó ti ṣe ní account mi náà.
Ó ti ṣe. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run á dúró tì yín o, ojú ò ní tì yín o. Ayọ̀ la máa fi ṣe gbogbo nǹkan tá à ń ṣe yọ, àní kábàámọ̀ lórí ẹ̀ o. Ojú ò ní tì yín o.
Ẹ jọ̀ọ́, nǹkan tí mi kàn fẹ́ sọ, tí mo fẹ́ contribute nípa ìjọba, bá àwọn Awíkòkò sọ̀rọ̀, kán má pa àwọn èèyàn because they killing a lot of people pẹ̀lú message tó ń send síta. Ẹ bá wọn sọ̀rọ̀. They should know what to say. If they have any opinion tó fẹ́ make it, kọ́ make it láàrin ẹ̀yin agitators, kọ́ yé máa sọ gbọ́dọ̀ síta because ọ̀pọ̀lọpọ̀ sick, tọ́pọ̀lọpọ̀ ọmọ ọ̀pọ̀lọpọ̀ sick.
Bẹ́ẹ̀ni mà.
Ṣé
Ó yé mà.
Ọ sick gan, kọ́ mọ́ máa káyàwó èèyàn sókè because ẹni ẹlẹ́ni tó fi ilé àtọ̀nà ẹ̀ tó fi rescue life wa, nídìí ká ti máa wọ́n máa sọ negative ilé ayé yìí. Nǹkan àwọn wa wà very important. Nǹkan tá a bá fẹnu sọ, àwa la máa ń ṣílẹ̀kùn fún ọ̀tá, àwa la máa ń sọ ibi tọ́ta máa ti gbà mú wa, especially àwa Yorùbá, and it's very difficult, it's very bad of us. Àwa la máa sọ pé ẹ báyìí ni kò ṣe rìn àwọn ìrìn tó fẹ́ ní kankan, àwa la máa sọ rìn yẹn tó máa rìn fún wọn. Kán jọ torí Ọlọ́run, tó bá fẹ́ ní ẹni tí tó mọ̀ pé ìjọba máa rìn, kán lọ bá ìjọba àti ìjọba, kán jọ jókòó, kán jọ rojọ́ yẹn, kán má wàá rò lórí social media because a lot of people ló ti sick láti for a month ago sí. Kán má pa àwọn ènìyàn, àtọmọdé àtàgbà tó wà dé ìlú òyìnbó ló sick. Kán jọ torí Ọlọ́run, they should keep people's life.
Ok.
Ó dàárọ̀ sà.
Ẹ ṣé, mo dúpẹ́ ìyá wa, ojú òní tì yín. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run á gbà fún wa. Thank you. The reason we have some few things like that, if information táwọn náà gbọ́ ló jẹ́ káwọn náà pariwo bẹ́ẹ̀ yẹn. Mi rò pé wọ́n fẹ́ dá wàhálà lẹ̀, but ṣe pé gbà mí èèyàn máa gbọ́ information, àníyàn ẹ̀rù lè máa bàyàn. The only thing about me is that when I hear information, I just don't gbọ́ kúkú òjò kí n dà omi inú àgbọ̀nà, omi inú àgbàdànù. Mo máa ń kọ́kọ́ wò pé báwo ló ṣe ṣẹlẹ̀, ìgbà wo ló ṣẹlẹ̀, àti pé báwo ló ṣe rí. Inú wa dùn, ayọ̀ wa kún. Mọ́mí wa, ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀.
Yes, sir. Ṣe rí nǹkan tí madam tó sọ̀rọ̀ pé wọ́n ní sìn sọ? Ṣé mo pé mò ń wá fóònù nọ́mbà wípé mo pé rárá mi.
Hold on ma. Germany, hold on please. Germany, hold on. Germany, hold on. Mọ́mí wa, ẹ máa sọ̀rọ̀ yín lọ mà.
Pé lágbàlá bí gbogbo, mi ò rò pé gbogbo ẹnu ló yẹ kí ó lè máa fi sọ̀rọ̀. Bá ṣe wà yìí, ẹ lẹ́nujọ́ mẹ́ta, I just have to go away from television kí n máa wà nítorí blood pressure mi ń lọ sókè heavily ni. Tó ń gbà tí mo tún wá, mo pe Kóìkì láàárọ̀ yìí, kò wá text mi padà. Mo ní text ẹ pé ní ìgbóhùn ẹ, ó ní òun wà lọ́lẹ̀, òun sì sinmi for moment. Mo ní okay. Mo ṣàbèrè pé ṣé at least ṣe ń gbọ́rọ̀ olóyè olólóyè wa òkè mà òkè. Gbọ́ngbà tó máa tún jáde tí mo tún gbọ́ ọ̀rọ̀ ẹ̀, mo ní irú èèyàn wo leléyìí? Mo kàn mọ́kàn mi kúrò ń bẹ, mo wá ní màá wá nọ́mbà ẹ̀ kí n pè é wípé odò kì í hó ruru káwàá ruru.
Òkun, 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 òkun kì í wó ruru, mọ́mì. Òkun kì í wó ruru. Òkun.
Ìbá ìjókòó, ìbá ìjókòó, kíkọ̀ ṣàkóso má ti hó ruru.
Mo káàtì yín fẹ́ wà.
Nítorí bá bí kókó ṣe ń rò ìlú ṣe yẹn, ó ń tọ̀jì heart èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ó jọ ó jọ nítorí Ọlọ́run.
Màá make sure pé mo sọ fún wọn.
Láàrin yín, kì í ṣe àgbàlagbà ni, kì í ṣe gbogbo ọ̀rọ̀ ló lásìkò yìí. Àwọn arúgbó wà ń bẹ̀ lórí ọ̀rọ̀ Ìgbòho yìí. Tó bá tún gbọ́ yẹn, àyà máa kó sókè. Àwọn míì nígbà tí dára máa sọ, ó láwọn kan wà ní coma níjẹta tí mo wo ṣù ẹ̀, ó láwọn kan wà ní coma wípé torí ẹ̀ lòun èyí gbogbo ẹnu sọ̀rọ̀ mọ́. Ilé Awíkókó náà kò kọ́ ilé kó jọ, kì í ṣe gbogbo ọ̀rọ̀ ní kò gbèsè. Gbogbo aláwọ̀ pé gbogbo wa láwà nínú one thing or the other. Kì í ṣe Ìgbòho nìkan. Bí Ìgbòho ṣe ń sick, gbogbo wa náà ń sick.
Bẹ́ẹ̀ni mà, kò tọrọ.
Ṣùgbọ́n pé gọ́ọ̀mẹ̀ntì fẹ́ ṣe léyìí, àwa kọ́ ló yẹ kó bá sọ yẹn. Ẹ̀yin agitator àti bàbá Akíntóyè ló ní kó pè, kì í ṣe pé kó gbé wá sójú afẹ́fẹ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bá sọ̀rọ̀ tó bá jẹ́ pẹ̀lú
Màá bá brother mi, màá bá wọn sọ̀rọ̀.
Kọ̀ọ̀kan kó máa sọ fún àwọn ẹ̀yin agitator ẹgbẹ́ yín, ẹ pé bàbá, báwo lẹ ṣe fẹ́ rin ìrìn yẹn? Kì í ṣe wípé kẹ́ ṣé nǹkan wá tẹ̀mí tí mo wá bí mo fẹ́ wá síbẹ̀ wá jà ní. Ẹ jọ̀ọ́, God bless.
Ok, ẹ ṣé, mo dúpẹ́ o. God bless you ma. Ok, mo ní brother mi kan láti Amẹ́ríkà, ṣùgbọ́n ẹlòmíì tí ń pè wọlé sórí call yẹn, mo fẹ́ kí ẹlòmíì yẹn Wọ́n bá ti láti Germany, ok, ẹ jẹ́ kí n sọ fún àǹtí mi pé máa pè wọ́n right back so kí n lè gbé. Ó yá, bọ̀dá mi láti Germany, ẹ gbóhùn sókè sà.
Ẹ ṣé sà, ẹ kálẹ́ sà, ẹ kú ètò sà. Ọlọ́run á dúró ti gbogbo yín sà o, lẹ́yìn kọ̀ọ̀kan ṣe gbọ́ sà. Nǹkan ní kan fẹ́ sọ ni pé ó ní kan tí mo gbọ́ lẹ́nu èèyàn kan nípa ọ̀dọ̀ bàbá Ọbásanjọ́ pé kọ́ èèyàn kọ́ máa fall sí trap yẹn kọ́ jọ o. Àwọn tó wà nílé kọ́ máa lọ síbẹ̀ kejì bá pariwo pé ẹni tó give information ẹ̀bí yẹn gbọ́ ní pé ọmọ Fúlàní ni, pé ó ń ṣe fún DSS ni. Wọ́n á ní kí n sọ fún ẹ̀yin náà kẹjọ kẹ bá pa pé nípa ọ̀la ọ̀dọ̀ bàbá Ọbásanjọ́ ó lọ ṣe meeting bẹ́ẹ̀. Bàbá kẹ̀ ní àmọ̀ bí àwọn support wa bí wọ́n support wa, ẹ bá sọ fún yẹn ìjọjọ Ọlọ́run bá kọ́ bá lọ fall sí victim yẹn lọ́la tọ́lá DSS fi wá ṣàwọn èèyàn bẹ́ẹ̀ ni. Wọn lè ti ń pariwo ní sọ fẹ́yìn náà pé ọ̀dọ̀ bàbá Ọbásanjọ́ pé kí wọ́n lọ síbẹ̀ lọ́la o, pé ó fẹ́ trap àwọn Yorùbá wa ni o. Ẹ ṣe sá.
Ẹ máa sọ yẹn fún yín kẹ́ tó máa lọ sà. I am 1,000,000% sure that ẹni tó bá lọ sí meeting ọ̀dọ̀ bàbá Ọbásanjọ́, DSS ò lè mú. Ó dẹ̀ ní ìdí tí mo sọ bẹ́ẹ̀. Wọ́n bẹ̀bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n bẹ̀bẹ̀. A kàn ní gbẹ̀bẹ̀ ni because we finish with them. We don't want one Nigeria anymore. We want our own nation because we will have peace of mind. Ẹ ṣé gan ni, ẹ̀gbọ́n mi, mo really appreciate yín o.
Mo believe in sir.
Ẹ ṣé sà, ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run á dúró tì yín. Thank you. Bye-bye. Thank you. So if you are just joining us, we're raising the solicitor's money for the lawyer we sent to Cotonou from France. We need to give him the second part of the deposit, which is €4,000. We paid €4,000 when he was leaving Europe to go there. So now it's time to pay him the second half of the deposit, which is another €4,000. Mommy, ẹ ti wà lórí ọpọ́n, ẹ gbóhùn sókè. Ẹ yí sílẹ̀ lọ́dọ̀ yín. Hallelujah, mummy wa. Ẹ yí sílẹ̀ lọ́dọ̀ yín mà. Ẹ kúrọ̀lẹ́, mummy.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kálẹ́ mà. Ẹ má sọ, ẹ má gbọ́ lẹ́yìn, ẹ má gbọ́ lọ́dọ̀ mi bíbá, ẹ má gbọ́ lórí fóònù yín ni mà.
Oh, okay. Ẹlòmíín ti tún sọ̀rọ̀ o.
No, ẹ má ẹ torí pé ń gbọ́ lẹ́yìn ni, ẹ má gbọ́ lẹ́yìn, ẹ má gbọ́ lọ́dọ̀ mi bíbá, mummy.
Okay.
Ọ̀dọ̀ mi báyìí.
My name is Victoria Ọmọládé, mò ń pè láti New York.
Ẹ ṣé, mummy. Ó yá, mò ń gbọ́ yín mà, mò ń gbọ́ yín mà.
Okay. Mò ń pè láti New York.
Yes ma. Ẹ máa sọ̀rọ̀ yín.
Sir, okay. Nǹkan tí bàbá Wíkóńkó sọ lénìí ó fẹ́ lè jẹ́ kí ọ̀rẹ́ mi kan tó ń ṣiṣẹ́ níbí kó get sick. Okay sir. So ni mo yá tètè get another thing tí mo send sí pé kó wò ó pé wọ́n gbé bàbá Ìgbòho wá sí Nàìjíríà. Torí ní wọ́n ti ṣetán láti gbé wá. Ẹ jọ̀ọ́, ká máa gbọ́ information wọ̀nyẹn. Kán dẹ̀ máa help wa láti wádìí ẹ̀ kán tó máa gbé síta. Káwọn èèyàn má lọ get sick.
Bẹ́ẹ̀ tọrọ, mummy, màá bá bọ̀dá mi sọ̀rọ̀, màá bá Awíkòkó ẹ̀gbọ́n mi ni, ẹni wájú ni àwọn ni mò ń wò kí àwọn ẹlẹ́sìn wájú tí mi gangan ń wò, nítorí pé ọ̀gá sọ̀rọ̀sọ̀rọ̀ ni wọ́n ń ṣọmọdé sọ̀rọ̀sọ̀rọ̀. Màá bá wọn sọ̀rọ̀ nípa ẹ̀. So yín sà, so yín mà. So ẹ filẹ̀ fún mi, màá bá wọn sọ̀rọ̀ mà. Ṣé gbọ́ mà? Ẹ ṣé mà. God bless you ma. Thank you ma. Mo rò pé ẹ ti sùn ni, sis mi, mo rò pé ẹ ti sùn ni.
Mo sùn, mo fẹ́ máa sùn lọ náà níbẹ̀ tọkàn mi ò sùn. Mo ní with the táwọn méjì sọ ń sẹ́yìn yẹn, Awíkonko yẹn, information tó release yẹn, ó fún yàn ní shocking. I was so depressed. Wẹ́rẹ́ mo try, mo láti try láti fóònù Kóìkì, kí n bi Kóìkì léèrè pé kí ni tí Awíkonko sọ yìí, kí ni kò yẹ kó máa gbé alarming bẹ́ẹ̀ yẹn fún wa, àwọn àgbàlagbà lápọ̀ lórí kíní yìí. So later mo láti gbàdúrà tí mo fi wá wà òkè, blood pressure mi ti high again.
Bẹ́ẹ̀ni mà.
So ẹ jọ̀ọ́, bá wa sọ fún.
Màá sọ fún bọ̀dá mi, màá sọ fún wọn. Ṣé gbọ́?
Kọ́ra máa mọ nǹkan tó máa put out fún wa, torí àwọn àgbàlagbà lápọ̀ lórí gbogbo kinní yìí.
No problem at all.
Every minute ni èmi ò dé, every second, every time máa ń wà lórí kinní láti mọ tó ń go on.
Bẹ́ẹ̀ni mà.
So mind ti ń lọ́ọ̀lẹ̀ kó tó di pé ó tún wá tún gbé bọ́ǹbù yẹn wá again.
Bẹ́ẹ̀ni mà.
So Gbàdúrà wa.
Ẹ ṣé, mo dúpẹ́.
So ẹ dẹ̀ bá mi send, ṣé mo sọ pé mi tí mi mọ kí ni link yẹn mi ṣe máa fi sanwó?
Mo ti send ẹ̀ sí yẹn, kàn máa click link yẹn ni. Àwa ní kẹ́ enter card details. Ẹ kàn máa click link yẹn ni. Àwa ní kẹ́ enter card details yẹn, ó ti tán.
Ok, nǹkan tó máa sọ nìyẹn.
Nǹkan tẹ́ bá ti click link yẹn.
Màá try ẹ̀, Mi tí try ẹ̀ bẹ́ẹ̀ rí.
Very easy, ma. Very, very easy, ma.
Ẹ kú iṣẹ́ Olúwa.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Olúwa gbàdúrà wa, ẹ ṣeun.
Ọlọ́run àdúrà.
I will see you people tomorrow.
Ẹ ṣé, ma. Yes, ma. Thank you.
God bless you.
Ẹ̀gbọ́n mi Saga City, mo dúpẹ́ o. Saga City, Saga City, Saga City, mo dúpẹ́ gan ni, mo dúpẹ́ gidigidi gan ni. Iná ò ní tán wo gbogbo yín pátápátá. Ah, Akínwálé Bonix Door, Abọ́sẹ̀dé, Abímbọ́lá, Abíọ́dún, Grace, Tèmílékè, Folúkẹ́, Big Mummy, Akínpẹ̀lú, Amradaki, R.V. Lawal, Adenike, Lẹ́wà 54, Aaron Lawal. Ẹ kú dédé àsìkò yìí, alàgbà, ẹ káàbọ̀ sórí ètò. Ṣe fẹ́ bá a dá sí ètò ní sà?
Hello, hello, kábíyèsí o.
Ah, kábíyèsí kẹ, èmi ọmọ yín lẹ́yìn pé kábíyèsí. Ẹ fẹ́ kí n dọ̀bálẹ̀? Kò sí, èmi ò dé fìlà yín lẹ dádé náà, báyìí máa pè mí kábíyèsí.
Mi ò tó bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ ní gbọ̀nkẹ́lẹ́ ní sà, mi ò fẹ́ rí.
Ok, ẹ hold on, wọ́n ti ní kí n má ṣe bẹ́ẹ̀ mọ́, but máa ṣe bẹ́ẹ̀ for just an expression.
Àmọ́ ní sọ̀rọ̀.
Ẹ má bínú, àwọn information kan wà tó yẹ pé a gbọ́dọ̀ gbé síta nítorí pé a fẹ́ kí a fún àwọn èèyàn wa ní ìrẹ̀wẹ̀sì, ìrẹ̀wẹ̀sì ò dẹ̀ ní bá wa. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti náwó sí mi, iná ò ní tán wo yín ní gbogbo ọ̀nà. Ọba tó láyé àti ọ̀run á dúró tì yín, ẹ ní ṣàṣetì. Ẹni tó bá fẹ́ link yẹn, please send me a message. Just said payment link, Igboho's lawyer, Igboho's lawyer. Send it to this WhatsApp number and I will send it to you. Please, my brother, my sister, my mother, my uncle, my aunt, my niece, my nephew, my everything, whatever category you fall into, don't send me text message. Oh, I won't see it. Please, don't send text message. I won't see it. It's not pé mo fẹ́ ṣakọ, mi ṣakọ. It's just the nature of the job you gave me. Please. Sometimes some of my phone doesn't even have a text message facilities, so there's no point in doing that. So far, so good. So far, so good. We've collected about £1,500, and I will convert that to euro, and I'll tell you how much we're still looking for. £1,500. Pounds in euro. Okay, we've collected €1,757. We're still looking for about €2,300. Please, if you've done it one times and you can hop it a little bit, please try for me. We're still looking for €2,200. That is what we're still looking for. I want to try and give this man the money tomorrow or latest Sunday. Like you know, I don't normally do show on Saturday sometimes because of work commitment. And tomorrow rally, we have to stream it live, and I have some few program in the office, in the studio tomorrow. Sunday, I will not be in the studio, so the more I can raise it today, the better it's going to be for me and for this man, so that he can keep doing what he promised to deliver. My sister, You are watching this. I'm surprised. You are not sleeping.
I'm not. Ẹ kálẹ́, iṣẹ́.
Ẹ kálẹ́ mà, ẹ kálẹ́ mà.
Ẹ kú iṣẹ́.
Yes, Àmín, Ọlọ́run ti gbà fún wa, Ọlọ́run ti gbà fún wa.
Ọlọ́run máa gbà fún tiẹ̀ ti gbà fún wa. Níbo ni rally lọ́la?
Downing Street as well. Downing Street. Then I think it's about 11, 12 o'clock.
Time, please. Okay.
Yeah, 11, 12 o'clock. Ó máa kó dání. Ó máa kó dání. Èmi ò ní síbẹ̀ bọ̀, ìyàwó mi máa kó dání.
Jọ̀wọ́ sí o, Ọlọ́run á gbà fún wa.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run á fún wa ṣe o. Ojú ò ní tì wá o. Lágbára Ọlọ́run, á délẹ̀ ìlérí o. Ẹ ṣé, mo dúpẹ́, àǹtí mi. Thank you very much. God bless you. Thank you. Auntie was asking me yesterday, when are we going to contribute this money? I said it's not yet time because I want to make sure that the money, they request for the money from me before I ask for the money. Wọ́n bá ti béèrè owó yẹn, I want to give it to them straight. I want to ask for it. Mi fẹ́ gba owó lówó dání. Mi fẹ́ gbà dání. Kì í ṣe pé màá ná bọ̀ nítorí ọ̀rọ̀ ìníkọ́, nítorí ọ̀rọ̀ ọ̀la ni. I always want to keep my name clean. Tó bá ti dọ̀rọ̀ olówó dé, no matter what people say, no matter how you do it, some people will still find fault in what you're doing. But it doesn't matter. As long as my God, Ọlọ́run Elédùmarè, àwọn alálẹ̀ Yorùbá rí i pé nǹkan tí mò ń ṣe ó dájú, mi ì dẹ̀ ṣe láì dáa. KP, you know one thing, you know I don't travel. I don't travel. I'm just sitting there. I don't go anywhere. I don't travel. Yeah. Well, one day, yes. At least tá bá gbalẹ̀ Yorùbá, I'm going to go back to Nigeria finally. I can go and do my business properly in Nigeria. Sister mi Toyin Akaba, just click on the link. It will show you the credit card thing or your debit card thing, your bank card thing. Just enter the details. Please try and put your email address there. It's very, very important you put your email address there. It is very, very important you put your email address there. Otherwise, it's going to fail. Ah! Uncle, ojú yín le tó jẹ́ pé kí ló dé? Hello, sir.
Hello, sir.
Ojú yín le gan, ojú yín le gan. Bí ìgbà tí ẹ fẹ́ lọ jagun ni, ṣé sójà ní yín ni?
Ṣé video call la wà ní?
No, fọ́tò tẹ gbé sórí kínní yìí ni ojú yín le nínú ẹ̀ ni.
Sójà kọ́ ni o, sójà kọ́ ni wá o, ọmọ Yorùbá tàtà làwa náà o.
Ẹ ṣé sà, ó yẹ gbọ́n sókè, ẹ ti wà lórí ètò sà.
A ní ká bá yín dá sí náà ni.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run á dúró tì yín sà, à ń gbóhùn yín sà.
Ṣe rí, ẹ jẹ́ sáré sọ tí mo fẹ́ sọ ọ̀rọ̀ lórí information tí Awíkonko gbé yẹn. Information gidi ni because ó ń try láti jí àwọn èèyàn káwọn èèyàn má relax.
Which is a good idea.
Ẹgẹ́ tí mò ń sọ.
Then.
Because àgbọ̀n kankan nípa ẹ̀ mọ́ for some days. Then information yẹn ó máa jẹ́ káwọn ẹni tó bá wà in position láti wá nǹkan kan sí lórí ẹ̀, á jẹ́ kí wọ́n lè jẹ́ ọ̀.
Which is true.
Ẹ tó bá advice mi ní fáwọn èèyàn tó bá jẹ́ pé wọ́n fi pé àwọn lápá tẹ́sán kán má máa lọ sórí YouTube lọ máa wo everything nípa Yorùbá Nation, nípa Sunday, Olóyè Sunday Igboho mọ́, kán má máa lọ bẹ̀ lọ máa wo anything.
Bọ̀dá mi, ṣé ìyẹn possible ni sà? Ìyẹn ò possible.
Ah, ẹ mọ̀ time kan wà tó jẹ́ pé ọjọ́ tán náà fẹ́ dájọ́ ẹ̀ tá a retí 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 tá a gbọ́n kankan. Mo pe ẹ̀gbọ́n mi tá a jọ wà bí pé kí ló gbọ́n pa ẹ̀, àwọn náà ò gbọ́n kankan pa ẹ̀. Mi ò bother láti máa sọ pé mo ń wá information or anything because mo mọ̀ pé nígbà tí gbogbo ẹ bá ti dákẹ́ lọ rẹ́rẹ́ bẹ́ẹ̀, news yóò sì bẹ́ẹ̀ wà palatable nìyẹn. So yẹn láti ní sùúrù kó hold ara ẹ̀. Fáwọn news kan wà téèyàn ò ní láti máa wá káàkiri fún ara ẹ̀ because ẹ má jà tara wa, it is not all the time la lè máa gbọ́ good news táwọn èèyàn fẹ́ máa gbọ́. Ẹgẹ́ tí mo ń sọ sí sà.
Mẹ́.
Mo ń ṣe all the time la lè máa ló jẹ́ pé gbogbo time la máa máa gbọ́ good news, kò lè jẹ́ all the time.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ti lọ́ọ̀yà yẹn fún yín.
Ẹ jẹ́ kí n sáré gbé call Naija ìsà. Ẹ hold on, torí ṣé mo pẹ́ yín ní data púpọ̀. Ẹ hold on. Daddy, ẹ kalẹ́ sà. Ẹ kalẹ́ o láti Naija. Ok, wọ́n ti drop padà again. Aunt, sister mi láti Totoro, mo mọ̀ pé mo ti rí ọwọ́ yín bẹ̀ mà, mo ti rí ọwọ́ yín, ó ti wọlé. Ọlọ́run adó tí ẹ gbóhùn sókè sà, ẹ gbóhùn sókè bàbá. Ẹ ti wà pẹ̀lú mi, uncle mi láti Amẹ́ríkà.
Ok sir, ẹ kìíní làwọn ti ń sọ̀rọ̀ Rhode Island ní Providence ní US.
Bẹ́ẹ̀ni sà.
La ti ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni sà.
Introduce ara mi.
Bẹ́ẹ̀ni sà.
So Yorùbá làwa náà, gbogbo bá a ṣe ń gbọ́ àwọn kan tó tiẹ̀ jẹ́ dùn ọkàn fáwọn kan níbí báyìí ni pé àwọn kan sì wà tó jẹ́ Yorùbá tó jẹ́ pé ìsọkúsọ tí wọ́n ń sọ, mo tiẹ̀ bá kan jà ń bí gan pàápàá tó jẹ́ pàtẹ mechanic tó máa ń tún mọ́tò mi ṣe, èmi àti àsọ̀rọ̀ mọ́. Ìsọkúsọ ìsọkúsọ ló ń sọ tó ń fi Yorùbá kọ. À ń sọ̀rọ̀ àwọn bandit tí wọ́n ń gbé àwọn ọmọ sùn, wọ́n fi oníta ló ọ̀dọ̀ àwọn ló start kidnapping, wọ́n ń compare Niger Delta tí wọ́n ń gbé. Ẹ mọ̀ pé àwọn òyìnbó làwọn yẹn máa ń gbé àwọn tó ń wá láti Shell, tó ń wá láti Agip ní overseas.
Bẹ́ẹ̀ni sà.
Hello sir.
Mo gbọ́ yín sà, mo gbọ́ yín bàbá.
Ẹ mọ̀ pé àwọn yẹn, ẹ mọ̀ pé àwọn expatriate yẹn làwọn yẹn máa ń kidnap láti fi gba owó lọ́wọ́ wọn bọ́. À ń sọ̀rọ̀ àwọn tí wọ́n ń gbé àwọn ọmọ 6 years old, àwọn ọmọ 5 years old, àwọn ọmọ wẹ́wẹ́, àwọn ọmọ school.
Àwọn aláìní.
Ọmọ ẹ̀dá sọ tó kàn sọ̀sọ̀kúsọ kàn sọ̀sọ̀kúsọ. Ẹ wọn la fẹ́ sọ pọ́nrọ̀ Yorùbá gan máa ń súyàn nígbà míì.
Àníjọ́ sí wa ni o.
Ah, torí ẹ̀ bí mo ṣe wà yìí, ọmọ Ifẹ̀ lèmi.
Bẹ́ẹ̀ni sà.
Meeting ẹgbẹ́ ọmọ Ifẹ̀ tán náà ń ṣe ń bíbà yìí, ẹ̀gbọ́n mi tí mo dé bá níbi tó jẹ́ pé agbọ́n bí wa tẹ̀léra ni. Business ẹ̀ tó ń ṣe, àwọn ọmọ Ifẹ̀ tó kó wọnú business yẹn ni wọ́n bá fi wọ́n fọ́ business yẹn lójú. Bẹ́ẹ̀ lè fi ṣe súnmọ́ anybody.
Like always.
So Ọlọ́run á yanjú gbogbo ẹ̀.
Àmín.
Mo mọ̀ pé tọ́rọ̀ bá ti ń lọ báyìí, ẹ mọ̀ pé irú case gan pẹ̀lú bàbá wa olóyè Sunday Igboho báyìí, ó ti di international man.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run máa jẹ́ kó já sí rè. Anywhere àti ìbá já sí, orúkọ yẹn has been written on the gold.
Amen.
Ó sì wà yẹn.
Amen.
Àwọn kan tó ń pera wọn ní ìdí kan, mi ìfẹ́ dárúkọ, mi ò lè fẹ́ dárúkọ yìí tí wọ́n jẹ́, tó ń pera wọn ní ológun ilẹ̀ Yorùbá, àwọn láṣáájú ilẹ̀ Yorùbá. Ẹ̀yìn Sunday Igboho ìbáyìí sí, ó ti popular jù wọ́n lọ. Ó ti lórúkọ jù wọ́n lọ. The whole world. So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé.
Nǹkan tó náà fẹ́ fàyọ.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ jẹ́ tó sọ nǹkan kan nu tí Awíkóńkó sọ yẹn.
Bẹ́ẹ̀ni sà.
Èmi ò blame Awíkóńkó o. Ẹ mọ̀ pé owó Nàìjíríà bó ṣe bàjẹ́ tó lóòótọ́, bí owó yẹn bó ṣe bàjẹ́ tó, bó Nàìjíríà ṣe bàjẹ́ tó, $1 to ₦500 nísìn. Owó yẹn sì ní weight ju owó Kútọ́nù lọ. Òótọ́ ọ̀rọ̀ ni. Ẹni tí owó ẹ̀ bá bá 500,000 Nigeria money ní Kútọ́nù ń bẹ̀ yẹn, á sì wà wù. Ẹ mọ̀jà tara wa. Á sì wà wù. But Ọlọ́run á gbàkóso.
Àmín.
Tọ́lọ́run bá ti fẹ́ yanjú nǹkan, ọ̀rọ̀ Nàìjíríà gan ó ti fẹ́ níyanjú gan báyìí. Ẹ jẹ́ káwọn tán ẹ jẹ́ káwọn ìjọba tán ṣe wọ́nranwọ̀nran, tán ṣe bíi ṣẹ̀fọ́ ọlọ́pàá tán gbé ara ọlọ́pàá tó jẹ́ best police wa wọn sípò ni wọ́n ti dárúkọ níbí láti jẹ̀ta sí.
Lágbára Ọlọ́run. Kì í ṣe ex policeman o.
Wà lára wọn.
Kì í ṣe ex policeman sa, current commissioner of IG ni o, current one ni o.
Ẹ ok, wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní current IG Abba Kyari. Ẹ lè imagine gbogbo àwọn táwa tí wọ́n celebrate lé oní máa ń sọ fún àwọn àbúrò mi tó wà lẹ́gbẹ́ ilé tẹ́nìkan tó ń mu gàrí lánàá sádédé jí lè ta máa lo bẹ́ẹ̀ sí. Kárí nínú Amẹ́ríkà ń bí ni gbogbo owó tí bàbá bàbá ẹ̀ ti pa, ìjọ tí wọ́n bí bàbá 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 ẹ̀, wọ́n á sí gbogbo ẹ̀.
Òótọ́ ọ̀rọ̀ nìyẹn sà.
Ọ̀dọ̀ yín nìkan náà ni ẹ jọ sẹ́ẹ̀ send link tàbí send owó tàbí.
Ok, ẹ kàn send hi sí mi lásán, ẹ kàn send legal sórí WhatsApp yìí, Ìgbòho legal, màdé send ẹ̀ sí yín. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ok sir, màá send ẹ jẹ́ fẹ́ lómi láàyè.
God bless. Ẹ ṣé, mo dúpẹ́ sà. Thank you, sir. Sis, mo ti rọ́wọ́ yín mà.
Hello.
Mo ti rọ́wọ́ yín.
Mo ti I paid the money, mo ní kí n confirm ṣe tí.
Ó ti wọlé, mo ti rí wọn, mo ti rí mà.
Ó ti wọlé ẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
All right.
Ẹ ṣé, mo dúpẹ́ ìyá wa. Ẹ ṣé mà. Thank you. Bye bye. I want to thank everybody who has contributed in one way or the other. I want to seriously thank you guys.
Hello, sir. Hello, sir. Àwọn sójà ló ń pè mí lẹ́nu wákàtí tá a wà yìí nísìnyí. Àwọn sójà ló ń pè mí, ojú wọn kàn lé ni. Ojú wọn kàn lé síbẹ̀ ní. Ṣé sójà lẹ́yìn ni? Àbí inú Yorùbá yìí náà ló inú gbogbo wàhálà tó ń ṣe náà ló ń bí yín tó yẹn tójú yín lé báyìí, ojú yín lé kókókókókó. Ẹ kálẹ́ sà, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè sà.
Sunday ló sọ̀rọ̀ láti Nàìjíríà.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ yẹ gbọ́. Yes, sir. Àmín, àmín.
Báwa táwa ní Nàìjíríà lè sọ̀rọ̀ sókè lọ jùjùjù wọn náà máa fi lé wa kiri.
Bẹ́ẹ̀ni. Ọlọ́run àfọ̀ṣe. Ẹ mọ̀ pé bàbá Ìgbòho tó kúrò ní Nàìjíríà yẹn is àwọn èèyàn mọ̀ pé blessing ló jẹ́ fún wa, because now we will take the rally to international level. Ambassador Igboho will be going from one country to the other doing this rally, and a lot of people will wake up more. Ṣó yé yín? Ọlọ́run á fún wa ṣe. Ẹ ṣé gan ni bàbá, mo dúpẹ́ o. Ojú ò ní tì yín o. Thank you, sir. God bless you. Bye bye, sir. Ẹ kalẹ́ o, ẹ ti wà lójú ọpọ́n, ẹ gbóhùn sókè. Hello. Ẹ kalẹ́ mà, ẹ yí sílẹ̀ lẹ́yìn, ẹ yí sílẹ̀ kẹ́ máa gbọ́ lọ́dọ̀ mi bíbá ẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Daddy láti Nàìjíríà yẹ ó dàn padà again o. Ó yá, ẹ gbóhùn sókè sir. Hello mà, mo ń gbọ́ yín mà, mo ń gbọ́ yín. Ẹ ṣé, mo dúpẹ́ o, Ọlọ́run á dúró tì yín o. Kí ni the first day, kí ni the first three letter email yín?
Sule pastor sule@yahoo.com.
Okay. Yeah, mo ti rí mà, mo ti rí mà.
Ẹ ti rí.
Bẹ́ẹ̀ni.
Mo kàn fẹ́ confirm bóyá ti wọlé.
Yes. Yes.
Kò sí kankan fún wa láti bẹ̀rù. Ìgbàgbọ́ wa ni pé ẹni tó bá ti bèrè, ó máa rí gbà.
Àmín.
So àwa ń béèrè ni, ó dẹ̀ dandan kọ́ lọ́ọ̀ fún wa.
Àmín, àmín.
Àtàwọn tó fẹ́, àtàwọn tó fẹ́, ẹni tó fẹ́ lọ́nà máa ń gbọ́ tiẹ̀, kì í ṣe tí ò fẹ́.
Bẹ́ẹ̀ni o.
So Ọlọ́run tá à ń ké pè yẹn, ó máa gbọ́ tiwa.
Àmín.
Kì í ṣe torí àwa gan tá a wà láyé sìn, torí àwọn ọmọ tá a máa bí la ṣe, àwọn ọmọ tá a sì máa bí, táwọn ọmọ wa máa bí.
Àmín. Definitely.
Òun la ṣe ń béèrè ẹ̀tọ́ wa.
Bẹ́ẹ̀ni mà.
So ẹ̀dá tí ó bá yé àmọ́ ẹ̀ pé kì í ṣe torí òun, àwọn tó ń sọ pé tó ń bú wa kọ́ máa bú wa. Kó òkè so. So lágbára lọ́wọ́ Ọlọ́run, ìyanu ló máa ṣẹlẹ̀. Àsìkò ti tó ni ló ṣe jẹ́ pé kí gbogbo àwọn èèyàn dìde. Àsìkò dẹ̀ ti tó ni ló jẹ́ kí bàbá wa Sunday Igboho náà dìde. So dídìde tó dìde kì í ṣe nítorí pé àwọn fẹ́ dìde, torí pé Ọlọ́run fẹ́ kó dìde ni. Ọlọ́run ò dẹ̀ rán èèyàn iṣẹ́ kó padà lẹ́yìn ẹ̀. So Ọlọ́run ló ní kó dìde, tó ní kó dìde yẹn, gbogbo ibi tó bá wà bú ẹ̀ tó dájú máa wà pẹ̀lú wọn ibi tó bá wà.
Àmín, àmín, àmín.
Lágbára ìjọ̀dá àgùntàn, ọba tó máa ń rán ni níṣẹ́ bá ní ṣe ni.
Àmín.
Ọba tó máa ń rán ni, tó máa ń tini lẹ́yìn tó bá débi tó le.
Bẹ́ẹ̀ni o.
Òun ló máa dáàbò ẹ̀ bò wọ́n. Àbàtà whatever tó bá dìde tó lọ front ẹni ìbò pẹ̀lú wọn, ìfún yẹn máa padà sórí ẹ̀.
Àmín, àmín. Ẹ ṣé gan nìyá wa, mo dúpẹ́.
Anybody tó bá fẹ́ gbógun, ogun yẹn máa padà sórí ẹ̀ ni. Gbogbo ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tó dẹ̀ ti wá ta sílẹ̀, torí pé Ọlọ́run sọ fún ọ ní ká má rí ẹnikẹ́ni nínú ẹni tó máa tọwọ́ tí ìdá máa tó máa ti ìdá tó máa fi dà pa ẹ, tí ìdá bá tọwọ́ ẹ̀ bọ̀, ìdá náà lọ́ máa fi pa wọ́n.
Àmín.
Gbogbo àwọn tó Gbogbo pátápátá, ìdá tó fi ń bèrè ẹ̀jẹ̀ yẹn lọ́nà máa fi bèrè ẹ̀jẹ̀ lọ.
Àmín. Àmín, àmín, àmín.
So èmi ò ní kankan tí mo fẹ́ bẹ̀rù fún lórí bàbá wa Sunday Igboho. Kò sí kankan tá a máa bẹ̀rù fún lórílẹ̀‐èdè Yorùbá.
Àmín. Bẹ́ẹ̀ni o.
Nígbà máa dé ibẹ̀ pẹ̀lú àṣẹ ìjọ̀dá àgùntàn.
Àmín, àmín.
So ẹ ṣé gan.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run á dúró tì yín. Thank you very much, ma.
Ọlọ́run á dẹ̀ túbọ̀, Ọlọ́run á túbọ̀ jẹ́ kówó yẹn pé.
Àmín. Àmín.
Gbogbo àwọn tó dẹ̀ ṣe náà, Ọlọ́run á máa fi púpọ̀ rọ́pò fún wọn.
Àmín, àmín.
Ò ní sọ́gbà kí ni mo waste owó mi fún?
Àmín.
Owó yẹn ò ní lọ sí waste lórúkọ Jésù.
Àmín, àmín, àmín.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Mo appreciate yín. Ẹ bá mi kí Kóìkì, ẹni pé àgbúrò wọn o.
Ẹ ó ń sinmi ni, ó ń sinmi ni mà, ó ń sinmi ni mà, ó ń sinmi ni. Ó máa bẹ̀rẹ̀ sí ṣe show láti next week. Ó ń sinmi ni, ṣe gbogbo wàhálà yẹn pọ̀ díẹ̀.
Ẹ sọ fún wọn, èmi ti sọ fún wọn pé fear not ni.
Yes.
Ọ̀rọ̀ tó bá dùn, ọ̀rọ̀ tó dá, ó máa ń tayọ̀ létí ni. Àwa Yorùbá náà la dẹ̀ sọ pé olóòótọ́ kò kí ń lẹ́ní.
Bẹ́ẹ̀ni mà, bẹ́ẹ̀ni mà.
Ìyẹn ò ṣe bíìgì A dẹ̀ máa máa bá náà ni.
Bẹ́ẹ̀ni.
So kọ́ má jẹ́ kí ẹ̀rù kankan kó bà wọ́n. Iṣẹ́ tó
Ah, ẹ̀rù lè bà. Láéláé, Koiki, ẹ̀rù ò lè bá lágbára Ọlọ́run. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o. God bless you, ma. Thank you. Àmín, àmín, àmín. Àmín, àmín, àṣẹ Èdùmàrè.
A máa jọ celebrate ìjọ náà pé we have our independence by Jesus.
By Jesus' name. Ẹ ṣé ma, ẹ ṣé ma, mo dúpẹ́ o. Ẹ ṣé ma. Thank you. God bless you. Ah, alàgbà tó wà lórí landline, ẹ gbóhùn sókè.
Ẹ ṣé gan, ẹ ṣé gan. Ẹ má bínú pé mo pè yín sí line.
Ay, ah, family mi á pè mí sí landline, màá bínú? Mi lè bínú láéláé.
Ẹ dẹ̀ kú iṣẹ́ náà.
Àwa nìyẹn. Báwo ni gbogbo ẹ̀ sà?
Ọlọ́run, adúpẹ́ fọlọ́run, adúpẹ́ fọlọ́run.
Ọlọ́run á gbà fún wa.
Á fún yín ní okun àtagbára.
Àmín.
Ìrẹ́ yìí.
Àmín, àmín.
Ọgbọ́n, ìmọ̀ àti òye ó fún Solomọ́nù. Ìyẹn mẹ́ta yẹn kọ́ lè ní béèrè fún yín o. Mo fi kan kún: sùúrù, ọgbọ́n, ìmọ̀ àti òye.
Àti sùúrù.
Àti sùúrù.
Ọlọ́run kó jogún ẹ̀ fún mi. Àmín, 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 àmín. Ẹ ṣé gan ni.
Mo fẹ́ fi àfikún sí ọ̀rọ̀ yìí ni mo dẹ̀ fẹ́ try láti fún àwọn Yorùbá wa ní more advice.
Yes sir. Ó yẹ gbọ́.
A ti gbà ó, a ti gbà á, a ti gbà á. Anybody máa ṣẹ́rí nǹkan rere, ó máa ń ní kọ́lọ́fín díẹ̀díẹ̀. Ọ̀ a ti gbà á, ẹ gbà bẹ́ẹ̀, a ti gbà á. Gbogbo nǹkan tó wù tí ẹ dá tí ẹ anybody bá máa ṣe, a ti gbà kínní ìfẹ́.
Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun.
Tẹ bá wò ó, Christian on Christian apọ̀ nínú Mùsùlùmí, adẹ̀pọ̀ ní ìṣẹ̀ǹbáyé. Mo fẹ́ kí gbogbo àwa Yorùbá ká wo kínní láti ẹ̀ kọ́kọ́ ka national anthem Yorùbá. Mo bá mọ̀ pé ò mọ àdúrà gbà, national anthem yẹn ká wá fún ọmọ ẹ, wá fi ọwọ́ lé wọn lórí, kó máa kà á, kó máa slow down, kó wo àdúrà ní kínní yẹn. Kò ń ṣe national anthem arise for passion, Nigeria call obey.
Òótọ́ ọ̀rọ̀.
Nàìjíríà wo? Ta ni Nàìjíríà? Ní ọ̀kan tiẹ̀ wá síta kó define ta ni Nàìjíríà. Bọ̀ a lè define Yorùbá ara wa, àmọ́ra wa. Kẹ́rí nǹkan tó wà lẹ́ níwájú wa yìí, ó ju bá ṣe rò ó lọ. Mo máa ń sọ fáwọn èèyàn, mo ní Christianity, wọn ò fẹ́ ká gba Yorùbá nation yìí o. Islam, wọn ò fẹ́ ká gba Yorùbá nation yìí.
Bẹ́ẹ̀ni sà.
Bẹ́ẹ̀ náà ni kẹ́rí wọ́n pè wá ní giant of Africa.
Bẹ́ẹ̀ni sà.
Nàìjíríà ó nídìí ṣe nítorí mineral resources ta ní nìkan? No, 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 no. Bàbá ní ká sọ petrol, Libya ní jù wá lọ. Bàbá ní ká sọ gold, Libya ní jù wá lọ. Wọ́n ṣe yẹn ni ẹ jẹ́ ká wò ó. Ṣẹ́ni wọ́n máa ń pè kankan ní ẹ̀sìn, ṣẹ́ni religion, nǹkan agbára ni.
Bẹ́ẹ̀ni sà.
Ilẹ̀ Nàìjíríà lónìí ní gbogbo àwọn dúdú ilẹ̀ Áfíríkà, ẹ bá wò Christianity, ibo ni dúdú ó ṣe Christianity pọ̀ jù sí? Nàìjíríà ni. Bá ti wá wo Islam kọ́, Egypt, 80 something ni wọ́n million. Ká sọ pé 70 wọn gan, or ká sọ pé 80, 75 wọn ni Muslim, Christian jẹ́ 5 million. Ẹ wá lọ sílẹ̀ yìí, ẹ wá lọ sí Nàìjíríà, Islam lásán, Islam wọ́n á tó 90
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
ní Nàìjíríà. Which means ní Islam, àwa la dominate Nàìjíríà yẹn ni. Ní Christianity náà, àwa ni. Bàbá wa wá wo ìṣẹ̀ǹbáyé ńkọ́, gbogbo ògún, gbogbo nǹkan táwọn many African people ṣe beyond Africa, ògún tiwa yìí náà ni. Wọ́n lè pè ní èdè tiwọn tó yàtọ̀, but process yẹ bí wọ́n ṣe ń bọ Ògún wa ni, bí wọ́n ṣe ń bọ Ṣàngó wa ni, bí wọ́n ṣe ń bọ Ọya wa ni, bí wọ́n ṣe ń bọ Ọ̀ṣun Òṣogbo ni.
Bẹ́ẹ̀ni sà.
Ó sùn pé àwa ni Yorùbá dẹ̀ gan, Yorùbá gangan ní Nàìjíríà yìí. Kí ló dé? Kí ló dé? Jẹ́ ká sowọ́pọ̀, jẹ́ ká sowọ́pọ̀. Tí ọba bí ẹnu lásìkò yìí, gbàgbé ẹ̀, bí tá à ń lọ yẹn ni.
Ká kọjú sí.
Nàìjíríà tá a fẹ́ gbà yìí, Yorùbá Nation tá a fẹ́ gbà yìí, òun gangan ni àwọn ọmọ wa. Ó kọ̀ yẹ pé kò gbé àwọ̀ ọmọ èèyàn sójú wa ni. Òun gangan ni àwọn ọmọ wa. Ìbẹ̀lẹ̀ ló ògo àwọn ọmọ wa ti lè jáde. Ẹ wo gbogbo dúdú lágbàáyé yìí, akọ̀dà bí ejò tó kọjá tí ò nápa láyé. Kí ni wọ́n fẹ́ kọ̀ wá sí? Ibo ni wọ́n fẹ́ kọ̀ wá sí? Bí kò ṣe aṣẹ́wó ṣíṣe, olè jíjà. Olè jíjà ẹ̀rẹ̀ ní gbogbo inú ẹ̀dá ọmọ èèyàn ló wà, àti dúdú àti funfun. Ó depend situation tẹ́ bá bára yín, ẹ máa kọ ilé tó máa gbè yín jáde. Mo bẹ̀ yín, mo bẹ̀ gbogbo Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, èèyàn tó bá ṣẹ̀ wá, ẹ dáríjì wá, ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká gbà kínní. Ẹ wo Bible sọ, èèyàn kan ní màálù 100, ó sọ ìkànnù, ó dẹ̀ wá, ó wá títorí ẹ̀ Ọlọ́run bùkún ẹ̀. Ẹ wá wo àwa Yorùbá, ọmọ wa náà kú lẹ́rú jù látijọ́ ta tí Yorùbá ti wáyé. Àìtí dream pé ká tiẹ̀ wo àwọn ọmọ mélòó gan-an kó. Èmi kẹbi ọba eléyìí á fún yín ní contract figure, kẹbi eléyìí, which means àárí lè mọ̀ wọ́n. Ó bad. A dream pé ok, àwọn tó ti wà ń sìn gan, báwo ni wọn ṣe ní má kó wọn lẹ́rú? Ẹrú là ń lọ yìí náà, ẹ jẹ́ ká dá wà.
Uncle AY, ẹ jẹ́ ẹ try láti round it up nítorí pé the calls are just coming in in thousands.
Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín.
Ẹ ṣe jẹ́.
Ẹ mọ nọ́mbà mi.
Mo wà definitely, definitely.
Send mi ní website yẹn.
Okay.
So that màá lè èmi náà ju nǹkan síbẹ̀.
No problem, màá ṣe bẹ́ẹ̀.
Kò kéré.
No problem at all, sir.
Orí fọlọ́run. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, Yorùbá wa, Ìgbòho máa free ààrẹ, máa free lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ẹ má ẹ fi sùúrù, everybody, ẹ mọmi sùúrù. Ẹ gbọ́ any shocking news gan, ẹ pe Ọlọ́run kó fún yín ní ìfọ̀kànbalẹ̀. Gbà bẹ́ẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run á dúró tì yín.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ìyàwó Ìgbòho, mo dúpẹ́ lọ́wọ́ àǹtí yẹn. Mo mọ̀ wọ́n rí o bọ̀, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Iyì wọn, iyì wọn, iyì wọn.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ ṣé gan.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé gan ni sir. Thank you very much. Àǹtí mi, ẹ ti wà lórí ìkànnì pẹ̀lú mi. Ẹ gbóhùn sókè mà.
Àwọn daddy tó sọ̀rọ̀ pé kẹ máa nǹkan táwí kòńkó sọ dá, kò sẹ́ni tó ní nǹkan táwí kòńkó sọ dá, ṣùgbọ́n kán rántí pé àwọn àgbàlagbà pọ̀ ní struggle. Tá a bá lọ sí rally àkínbí bẹ́ẹ̀ rọmọdé, àwọn màmá yìí la máa rí.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà máa rí pé we are running inclusive something la fẹ́ run. A fẹ́ máa rò pé kakàn tó kó ti bá ọ̀kan lára mu. If they are saying pé ó já wọn láyà, we must find a way láti jẹ́ kí
around it. That's true.
Kí information kó má kàn máa pọ̀. Kò sẹ́ni tó ń sùn náà. Wọ́n dẹ̀ ní kó má lọ sí information, ṣe ní lọ. Wọ́n máa lọ so kó má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, kó jọ gbogbo wa dé gbogbo ẹ bá wa bá sọ̀rọ̀. Tó bá ti gbọ́rọ̀ tó gbé bọ̀ pé wáyé tí ó máa béèrè information tó máa ṣe jù. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó káwọn màmá lábàtà, àwọn là ń rí níbi rally, àwọn là ń rí ní everywhere o.
Bẹ́ẹ̀ni, màá bá bọ̀dá mi sọ̀rọ̀, màá àjọsọ, èmi àti wọn àjọsọ.
Wọ́n máa bá yín sọ̀rọ̀ báyìí, tí wọ́n bá ti kọ́kọ́ bá yín sọ̀rọ̀ kan tiẹ̀ gbọ́gbọ́n pé tóun bá ṣe ti gbọ́rọ̀ ló ń gbé lọ bẹ̀, kò ní ṣe ìwádìí kan. Ẹ ṣé o.
Ẹ ṣé, mo dúpẹ́. God bless you.
So, yeah.
Yes, bye bye. Daddy mi kan ti ń pè é. If your card is declined, it's not that it's declined. You can just try back in the morning. You can try back in the morning. That ẹ káalẹ́ sir. Ẹ káalẹ́ o. Ẹ káalẹ́ bàbá. Ẹ káalẹ́ sir. It might just be okay. Hello.
Hello, sir. Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ bàbá.
Yes, sir.
Ẹ kú déédéé àsìkò yìí o.
Ọlọ́run á túbọ̀ wà pẹ̀lú wa, ojú òní
Àmín àṣẹ Èdùmàrè. Àmín àṣẹ Èdùmàrè.
Contribution tèmi bíi méjì mẹ́ta kan òun ní pé ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwọn èèyàn wa tó wà nílé tó ń ṣe media fún Yorùbá
Bẹ́ẹ̀ni sà.
Gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, wọ́n sì kọ́kọ́ kán lie low ná. Bẹ́ẹ̀ ni àwọn tó wà ní ìgbèkùn lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́run á ṣàánú wa, á bá wọn gbà wọ́n jáde.
Àmín, àmín.
Àtúfẹ́ káwọn ẹlòmíì tún kún wọn.
Òótọ́ ọ̀rọ̀.
Ah, kí wàhálà tún má pọ̀ jù. Àfẹ́ káwọn ẹlòmíì kún wọn, kí wọ́n lie low. Èyí tó bá lè wá ọ̀nà jáde gan ní location 419, kó wá ọ̀nà jáde, because àwọn ará bíi wọ́n dàbí olè ni, wọ́n wá láti pa, láti parun ni.
Bẹ́ẹ̀ni sà.
Àwọn ò ní nǹkan tó fẹ́ pàdánù. Ẹni tí ò ní nǹkan tó fẹ́ pàdánù, bó pa nǹkan run kò jọ́ lójú ẹni tí ò lágbẹ́kẹ̀lé kankan. So ẹ jọ̀ọ́, ìyẹn àmọ̀ràn alákọ̀ọ́kọ́. Then ẹlẹ́ẹ̀kejì, gbogbo àwọn show tí à ń ṣe yìí, kó má dàbí pé à ń ta cheap information fáwọn people yìí, because gbogbo agitator pátápátá ni wọ́n ti gba àwọn kọ̀ọ̀kan, àwa náà mọ̀ tẹ́lẹ̀. Wọ́n ti gba àwọn kọ̀ọ̀kan tó yẹ pé iṣẹ́ tiwọn láti watch program tá à ń ṣe, láti listen sí nǹkan tí caller kọ̀ọ̀kan ń sọ. Agitator ò gbé biro láti máa kọ nǹkan tí caller sọ, suggestion tó mú wá, wọn ò gbé biro láti máa kọ sílẹ̀, ṣùgbọ́n àwọn kan wà behind the scene tó ń kọ sílẹ̀, tó dẹ̀ ló ń lò against wa.
That's why mo ṣe sọ sà pé àwa.
Àwọn SSS, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, wọ́n ń wo show ní kálukú. Ẹ yẹ kí n lo èdè yìí. Ọgbọ́n ti tán fún wọn, ọ̀dọ̀ wa ni wọ́n ti wá ń yá ọgbọ́n. Bẹ́ẹ̀ ni ẹ pé yẹ́sà tó sọ̀rọ̀ ẹ̀rí. Nǹkan tí caller bá ti sọ làwọn fi lọ strategize.
Bẹ́ẹ̀ni sà.
So torí ẹ̀, a ní láti wà careful. Ẹ Ọlọ́run á túbọ̀ wà pẹ̀lú wa.
Àmín, àṣẹ Èdùmàrè. Àmín, àṣẹ Èdùmàrè.
Ọlọ́run á túbọ̀ wà pẹ̀lú wa because ojoojúmọ́ ṣá Ọlọ́run la ṣàlìbẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Because tí bá ní ó yé mi, irọ́ ni mò ń pa.
Bẹ́ẹ̀ni o.
Wọ́n ń bá wa gbá game yẹn gidi gan ni. Ọlọ́run nìkan ló lè jẹ́ ká borí wọn.
Àdé borí lágbára Ọlọ́run.
So á borí wọn lágbára Now wọ́n ti ṣe nǹkan kan, wọ́n ti fi, wọ́n ní ìbẹ̀rù la máa ń fi sínú ọmọdé, wọ́n ti fi ìbẹ̀rù sí àyà wa ń sìn.
Lágbára Ọlọ́run.
Kò sẹ́ni tó fẹ́ gbá front mọ́. A dẹ̀ nílò èèyàn kan láti tún spring up because àti wound wọn, wọ́n ti ní ọgbẹ́, wọ́n ṣe wà yẹn.
Bẹ́ẹ̀ni sà.
Wọ́n ti ní ọgbẹ́, ṣùgbọ́n tá a bá ti wá relax, ọgbẹ́ tó níyẹn á jiná padà. So ẹni tó wá fẹ́ wá síwájú làwá tí bó bá ṣe máa ṣe, because ẹni tó fẹ́ síwájú náà, àwọn ààrẹ àtẹ̀bí ẹ̀, wọn gbọ́dọ̀ sí location 419. Òun náà rèé, a gbọ́dọ̀ pèsè àyè bó ṣe máa wá bí ìgbà tí wọ́n bá ti di pé wọ́n fẹ́ wá àbí wọ́n fẹ́ pa. So gbogbo àwọn nǹkan wọ̀nyí ni èmi ò bá ní ká tún gbé yẹ̀wò, ṣùgbọ́n kò ń ṣe gbogbo ọ̀rọ̀ tá a lè máa sọ lórí afẹ́fẹ́.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Àwọn èèyàn wa tó bá lọ gbà DSS ń sìn àwọn ẹni ẹlẹ́ni, Ọlọ́run ò ní jẹ́ kí nǹkan kan ṣe wọ́n, ṣùgbọ́n ọkàn mi ò balẹ̀.
Ọlọ́run á fún wa ṣe.
Wọ́n ti fi nǹkan jà àwọn ọmọ ọlọ́mọ ni wọ́n fi lè gbé wọn wá sí afẹ́fẹ́. Ẹni kí n tó lọ, kí n tó gbàgbé, ẹ jọ̀ọ́, wọ́n ṣe nǹkan kan ní orílẹ̀-èdè US.
Bẹ́ẹ̀ni sà.
Ní ìgbà tí wọ́n ṣe Black Matter.
Life Matter. Bẹ́ẹ̀ni sà.
Nǹkan kan náà ṣe níbi ẹjọ́ yẹn. Kí ni wọ́n ṣe níbi ẹjọ́ yẹn? Tí because ẹ má yẹ ká parọ́ tanra wa, funfun ò kì í funfun tó bá pa dúdú, wọn pa gbé ni. Ẹ má yẹ ká tanra wa jẹ bí òfin wà ń lu ìlú òótọ́ ni, ṣùgbọ́n funfun tó bá pa dúdú, wọn pa gbé ni, àpagbé ni. So nǹkan kan ni wọ́n wá ṣe níbi ọjọ́ yẹn tí ò fi easy láti jẹ́ kí jọ́ọ̀jì kó kàn dájọ́ bó ṣe fẹ́, nítorí funfun náà ni jọ́ọ̀jì. Kí ni wọ́n ṣe níbi ẹjọ́ yẹn ni pé wọ́n ṣe live screen, wọ́n tẹ gbogbo bí ìgbẹ́jọ́ yẹn ṣe ń lọ, Wọ́n broadcast ẹ̀ live. So ìgbẹ́jọ́ tí lọ́ọ̀yà wa nílé tó bá lè request, tó ń sọ pé káwọn press má wọlé yẹn, tó bá lè request pé okay o, at least national television kan kó gbé bí ìgbẹ́jọ́ ẹ̀ bá ṣe ń lọ, then private television kan àbí kóun náà gbé. So adájọ́ tó ń dájọ́, gbogbo ayé ní òròjú ẹ̀. Ẹni tó máa máa screen record á máa screen record ẹni tó so òun gan kò ní sọ̀sọ̀kúsọ. Kò ní dájọ́ tí tó bá fẹ́ dá, because ó ti mọ̀ pé gbogbo nǹkan tó ń sọ nínú yàrá yẹn, gbogbo ayé ń wò.
Bẹ́ẹ̀ni, ẹ ṣe.
Gbogbo ayé ń wò, wọ́n ń wo orúkọ ẹ̀, wọ́n ń wo orúkọ ẹ̀ bọ́ọ̀ lásán bẹ́ẹ̀ ìkóró ṣàkan kíní kan kìnìkan ṣébi tójú ẹ̀ mọ́.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni bàbá. Mo really appreciate call yín, sir.
Ọlọ́run á wà pẹ̀lú wa.
Àmín, sir.
Ojú òní tì wá.
Thank you very much, sir.
Tì wá. Ọlọ́run á dẹ̀ á bá wa ṣe gbogbo ẹ̀ láṣeyọrí. Ẹ kú ètò sá.
Yes sir, keep in touch. Bye bye, sir. Hello, ẹ kú alálẹ́ o, ṣé dáadáa ni? Hello bàbá.
Ẹ mà kálẹ́ o.
Ẹ kálẹ́ bàbá wa.
Kọ́láwọlé ló ń pè láti Canada o.
Kọ́láwọlé bọ́ ẹ kì í ṣe olóko dáná, àbẹ́yìn ló lóko dáná.
Ọmọ Adéjùmọ̀ lélẹ́yìí o.
Bọ́ ìyàwó yín ò dẹ̀ kì í ṣe Bùnmi, àbí?
Àwẹ̀ rárá o. Ṣùgbọ́n mo wo program yín gbogbo ìgbà.
Ẹ ṣé sà, ẹ ṣé sà. Mo ń ṣe ẹ̀yẹ́ ní Kọ́láwọlé olóko dáná, ọkọ̀ Bùnmi olóko dáná, ìwò tá ń wá àparò bíi káfí dálá orí ẹ̀yẹ ní òpẹ́ yẹ.
Àbẹ́ẹ̀ rí nǹkan.
Ó yẹ gbóhùn sókè sà.
Ẹ ṣe gan.
Yes sir.
Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó ti di pé káràbà wa túnra mọ́. Àràbà gbọ́dọ̀ wá túnra mọ́ báyìí. Every word tó bá ti fẹ́ wà a little bit confused lórí choir strategize. Ṣe rí ibi tá a bá dé nísìn?
Bẹ́ẹ̀ni sà.
Strategy ló kàn.
Bẹ́ẹ̀ni sà.
Yẹn sà, and bí gbogbo ẹ̀yà ṣe pọ̀ tó ní Nàìjíríà lénìí, kò sẹ́nìkan tọ́lọ́run fún ní ọpọlọ tó ju àwọn ìran Yorùbá lọ.
Bẹ́ẹ̀ni, ó tọrọ.
Haúsá gbìyànjú àti pa Ìgbò run, wọn ò rọ́nà ẹ̀wọ̀n títí Yorùbá dá sí. Strategy tó ti yé yín.
Bẹ́ẹ̀ni sà.
Strategy yẹn sì wà ń bẹ̀, kò kúrò.
Bẹ́ẹ̀ni sà.
You understand? So òun làwọn náà ṣe ń sá kiri nísìn nítorí pé ẹ̀rù ń bà wọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ó yé mi sà. Bẹ́ẹ̀ni sà.
Wọn ò mọ bọ́n ṣe fẹ́ ṣe, torí ẹ̀ wọ́n ti ń bára wọn jà.
Wọ́n dẹ̀ máa bára wọn jà.
Ẹ bá má mú àwọn people yìí, ẹ bá fi wọ́n sílẹ̀ ni kọ́ máa pariwo. Ṣùgbọ́n bí tọ́rọ̀ dé dúró yìí, ó ti dójú sú kẹ́dìyẹ fòlòkù.
A dẹ̀ máa fò lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run. Àwa ń gbàdúrà bí báyìí ni o, kò sí nǹkan mìta lè ṣe jù yẹn lọ.
Bẹ́ẹ̀ni sà.
Àdúrà ni. Lágbára Ọlọ́run, gbogbo alájèrè Yorùbá Nation.
Àmín, àmín, àṣẹ Èdùmàrè.
Wọn ò ní gbà lẹ́yìn wa o.
Àmín, àmín, àmín. Ẹ ṣé bàbá, mo dúpẹ́ o. Ọlọ́run àdó sí i. Thanks sir. Bye bye sir. Ah, ẹ má bínú pé mo put you on hold. Ẹ gbóhùn sókè, ẹ ti wà lórí ọkùnrin. Hello.
Hello, sir.
Caller on the landline. Ẹ gbóhùn sókè sir.
Hello, sir.
Hello, mo ń gbọ́ yín sir.
Ẹ káàárọ̀ sir.
Ẹ káàárọ̀ bàbá wa.
Mo ní kí ọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ sí ṣe Sunday Igboho yìí. Àtẹ̀mí tí ń wo Heritage, gbogbo program Ọmọọba Gbádébọ̀.
Ah, I see.
Ìjìnlẹ̀ lọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni sir.
Jẹ́ ń gbádùn mi sir.
Mo ń gbádùn yín sir.
So, mo rí pé ọ̀rọ̀ Yorùbá náà gbé ẹ̀sìn lé lórí torí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, tó ń ṣẹlẹ̀ sí ṣe Sunday Igboho yìí tó ní followers ẹ̀. Ẹ mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ sí Jesus náà nígbà tó ń mú táwọn gbogbo followers ẹ̀ ń sá káàkiri, táwọn kan ń jìnnà. Àbí ká tún wo Moses ẹ̀ tí wọ́n pè ní lànà. Ṣe rí ọ̀rọ̀ Yorùbá, ó ti di gbígbà fún wa, Ọlọ́run dẹ̀ ti fún wa ṣe. Nǹkan tí mo kàn fẹ́ yànnàná nìyẹn sir.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Spiritually, torí àti máa ń gbádùn Heritage.
Ẹ ṣé sir.
There is a real heritage. Tó bá lè ṣe program fún wọn, wọ́n á rí ọ̀rọ̀ ẹ̀sìn àti ọ̀rọ̀ agbára Ọlọ́run bí Ifá ṣe sọ láti ilẹ̀ Heritage náà láti gbọ́n pé Ọlọ́run ti sọ fún wa Nàìjíríà máa pín.
Ọ̀nà tá a máa gbà, ẹni tó máa lànà fún wa náà nìyẹn. Wọ́n ti wà lórí agitation yìí. Ṣe Sunday Igboho ló blow ẹ̀ up.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni o.
Àwọn kan tí nǹkan fẹ́ ẹ fi spiritual ẹ̀ ní máa bá lọ nìyẹn sá.
Yes, sir.
Àwọn èèyàn kan fi ọkàn balẹ̀. Ọlọ́run ti fún
Ọlọ́run á fún wa ṣe. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ní agbára Ọlọ́run.
Ojú ò ní tì yín sà. Ẹ ṣé bàbá wa, mo dúpẹ́ o. Ojú ò ní tì yín sà. Thank you very much. Bye bye. I know I missed some few calls. My daddy, if you cannot get through today, it's not a problem. If you cannot get through to donation screen today, it's not a problem. You can try tomorrow. Things will be better. Currently, we have €2,342. We're looking for €4,000. Currently, we have €2,342. Ẹ káalẹ́ mà, ẹ kú, ẹ káàbọ̀ sórí ètò, ẹ ti wà lórí ọpọ́n, à ń gbọ́ tí yín mà. Hello, ìyá wa. Okay. Ẹ má bínú sí mi ní gbogbo ọ̀nà, ojú ò ní tì yín, ẹ rí ojú rere Ọlọ́run, ẹ dẹ̀ rí ojú rere ènìyàn. Ẹ má bínú sí mi, ẹ̀yin aráalé, kí gbogbo ẹ̀ bá lè dá náà la ṣe ṣe bẹ́ẹ̀. Ó lè dá mi lójú pé ní agbára ọba Elédùà, ó máa dá àkálẹ́ ni. Ọba tó ní ayé àti ọ̀run kò ní dójú àdúrà tiwa. Gbogbo bí ta fẹ́ dé ní rere, Ọlọ́run á jẹ́ ká débẹ̀. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti náwó sí wa. Kò sí kékeré owó, nítorí pé ẹlòmíì bóyá iṣẹ́ ọjọ́ kan ní £50 yẹn. Ẹlòmíì ló jẹ́ iṣẹ́ wákàtí kan ní. Ẹlòmíì ló jẹ́ owó tó máa fún àwọn òbí ẹ̀ lọ́sẹ̀ kan fi jẹun nìyẹn. I really appreciate you. I thank you. And I keep thanking you because you've proved yourself again and again and again and again. And I really thank you all for what you're doing. You are a blessing to Yoruba nation. You are a blessing for your own tribe. You are a blessing to your own people. You are a blessing to everything that you stand for. Ọlọ́run àánú nínú àánú ẹ̀ á dúró tì wá. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, kò ní dójú àdúrà tì wá. Ní gbogbo ọ̀nà, ibi rere lọ̀rọ̀ ayé wa máa gúnlẹ̀ sí. Ọlọ́run ọ̀rọ̀ á rán ọ̀rọ̀ rere sínú ayé wa. Àní dààmú, àní ṣàṣetì. Ọba tí ń jèmi ní má ṣe bẹ̀rù, á bá mi dúró tì yín, á dẹ̀ kọjú sí yín, á ṣe yín lóore gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan wa. Ọ̀rọ̀ yín á dayọ̀, ọ̀rọ̀ ilé ayé yín á lójútùú. Ní gbogbo ọ̀nà pátá, ẹ rí àánú gbà, ẹ dẹ̀ ní ṣìṣe. Ògo Ọlọ́run á dẹ̀ tún máa farahàn láyé yín o. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń náwó sí wa, gbogbo ẹ̀ náà la rí. Ó dẹ̀ dá mi lójú pé nípa ìfẹ́ olùgbàlà, Ọlọ́run àánú kò ní jẹ́ kẹ́ ẹ ṣe lásán. Ẹ ní ṣe lásán. Ẹ ní ṣe lásán. Mo ní lẹ́ẹ̀kan sí, ẹ ò ní ṣe lásán. Ogun ọ̀run ní gbogbo ọ̀nà pátá ló máa fi dúró tì yín. Ẹ dẹ̀ lo àlùyọ. Ojú ò ní tì yín o. I want to appreciate you. Because of time, I will be closing soon. Please, I'm still looking for. I don't think there's any issue with CSI. I don't think there's any issue because I can tell you so many things have been resolved in the backyard. It's not good to come here and say and spell everything out too much. You understand? It's not good to say, to come and spread things out too much. Too much. You understand? So, lágbára Ọlọ́run, gbogbo ọ̀nà tó bá, gbogbo ọ̀nà lọ́lọ́run máa fi dúró tì wá. Ogun ọ̀run á dúró tì wá. Àwọn tó láyé á dúró tì wá. Àwọn tó lọ́run á dúró tì wá. Ní agbára Ọlọ́run Jehovah, àní ṣàṣetì. Ọlọ́run á bá mi dúró tì gbogbo yín o.
Ojú ò ní tì yín. I want to thank you again for being part of this program. On Friday, they took DSS to court to produce the people. No, don't get worried, brother. Don't get worried. There's nothing to worry about. To produce the people who are in CSI, it was in who are in DSS custody, but they haven't, because there's something. I think there's something they're trying to do. I don't know exactly what it is, but there's something they're trying to do. Yeah, which is a shame. And whatever they're trying to do, ó dá mi lójú pé wọn ò ní jẹ lọ lágbára Ọlọ́run. Ọlọ́run ò ní gbà fún wọn kán borí wa. Ọba tó láyé àtọ̀run ò ní gbà fún wọn kán borí wa. Ọlọ́run gbogbo ẹ̀dá ènìyàn ò ní gbà fún wọn kán borí wa. Nípa ìfẹ́ olùgbàlà, nípa ìfẹ́ olùgbàlà, nípa ìfẹ́ olùgbàlà, kì yóò sí nǹkan. Ogun ọ̀run á dúró tì wá o. Ogun ọ̀run á kọjú sí wa, á ṣe wá lóore. A dẹ̀ ní ṣàṣetì ní gbogbo ọ̀nà. Ọlọ́run Jah Jehovah nínú ọlá ẹ̀ á dì wá mú. If you want to support us with T-shirt, if you want to buy a T-shirt, this is another one. Please send a message to this number, but don't write too many things. Just write T-shirt there. I will send you the list of what we have, and then you can see there's rally tomorrow, and then there will be more rally on Monday. It's not hope, brother me. It's not hope. Prince, you can call me after the show. Let me and you talk. It's not a matter of Daddy, I'm just seeing you. Okay. Okay, I want to thank you all for what you've done. I want to appreciate you. I want to wish you a very good evening. This is where I'm going to call it a day. This is where I'm going to call it a day. And it shall be well with you all in Jesus' name. Ojú ò ní tì wá o. Ní gbogbo ọ̀nà, àríbá ti ṣe àrùnà gbégbá o. Ní gbogbo ọ̀nà, adé ìlú àlùyọ ní gbogbo ọ̀nà. Ọba tó láyé àtọ̀run á dúró tì wá o. Àní ṣàṣetì. Okay, I want to thank you all. This is where I'm going to be ending it. I hope to see you tomorrow by the grace of God. I will try my possible best to come back again tomorrow. If anybody wants to receive the link, if they message the number on the screen now, if you message the number on the screen now with the WhatsApp, if you message that number on the screen now with WhatsApp, you will get two links. One for £50 and the other one for £100. I want to thank you all. Prince, you need to call me now because the show is going to finish now. I want to thank you all, and I will see you tomorrow by the grace of God. God bless you all. Good night.